Kí wọ́n bá lè gbọ́ dáadáa. So mo máa dá kinní padà sí orí eléyìí. Gbogbo fídíò yìí máa rí kélekèlé lẹ́ni níbo eléyìí ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà. Ẹ máa tún join mi ń bẹ̀. Ojú òní ti wà. Ọba tó ní wá kò ní fi wá sílẹ̀. Mo mọ̀ pé bóyá network ló ń ṣe bálabàla, ló ṣe ń ṣe bí gbogbo ẹ̀ ṣe ń ṣe yẹn. Ẹ ti understand? Ọba tó ní wá kò ní fi wá sílẹ̀, kò dẹ̀ ní dójú tì wá, kò ní jẹ́ ká wà bákan náà láṣẹ Elédùmarè. Oríṣiríṣi àwọn àáfàá ni wọ́n ti jáde, àmọ́ ṣá, nǹkan tí mo tún wá ń rí tó tún wá yà mí lẹ́nu, tó wá tún jẹ́ kí n tún bẹ̀rù gan lọ́dọ̀ àwọn àáfàá ni pé the next thing tí máa rí ni pé wọ́n lọ report àwọn péjì àwọn èèyàn ní TikTok. Àkọ́kọ́ náà, oníṣẹ̀ṣe sọ̀rọ̀ sí yín, ó dùn yín, ẹ̀yin náà dẹ̀ ti ń reply wọn. Kò yẹ kẹ́ ẹ report péjì onípéjì bí ẹni tó ń baṣẹ́ oníṣẹ́ jẹ́, bí ẹni tó fẹ́ mú ẹni tó ga kó já wálẹ̀, bí ẹni tó fẹ́ dọ̀rọ̀ èèyàn rú ni mo rí yẹn sí. Gbogbo ẹ̀yin brothers tẹ wà lórí TikTok, èmi ṣí TikTok mi díẹ̀, mi upload síbẹ̀. Eléyìí gan tí mo ṣí, mi monetize, ìgbowó ń bẹ̀rì. Ṣé rí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láyé, ká máa rántí ìwà. Ìwà ò gbọ́dọ̀ kẹ́yìn lórí gbogbo ohun tá a bá fẹ́ ṣe o. Ó ní Yorùbá fi sọ pé ìwà lẹ̀sìn, nítorí pé ẹni tó sọ ìwà nù, ohun tó lágbára ló bọ́ lọ́wọ́ irú orúfẹ́ ẹni bẹ́ẹ̀. Oríṣiríṣi àwọn àáfàá láti rí tí wọ́n bọ́ síta. Ẹ wo bàbá yìí, bàbá yìí ó lè dọ̀la káwọn náà sọ ọ̀kan tí ò ní jẹ̀ níwo. Àmọ́ ṣá, èyí tí wọ́n sì ń sọ yìí, ó dà ní pé àwọn lélẹ̀.
Èèyàn mélòó ló ti ṣàánú ilẹ̀ Yorùbá? Ṣé torí ọ̀rọ̀ ẹ̀sìn náà ló fún lóṣù 2 ẹ̀yìn kíní kan ẹ̀rẹ̀ láti pé lẹ́gbẹ̀ẹ́ lápàyàn lẹ́ẹ̀kí ń sápàyàn.
Bàbá onítàbà tí àdá ni ẹ̀ o.
Wọ́n pè yín náà pẹ̀ sí lẹ́sìn apàyàn, ẹ̀ ń bínú. Ìwọ́ bọ́ta ní olófun lóṣù 2 tí nǹkan ọba sí láàrin oṣù 2 yẹn, lọ bẹ́ sómi o.
Ṣé ẹ ti gbá? Ẹ ti rí bàbá yẹn?
Kó o ti ya lọ bẹ́ sómi.
Àwọn real Islam nìyẹn.
Níjọ́ tẹ́ tí sẹ́ tí sá wọn lọ́gbẹ́, kò sẹ́ni tó wá fún yín.
Kò sí.
Àwọn náà ti dé náà nìyẹn, ẹ gbà fọlọ́ ni.
Kálukú agunmọ́ra ni nà ó.
Wàhálà mi ní tí, let me tell you, ẹ bá mi bèèrè lọ́wọ́ àfa náà tó ń fún yàn lóṣù 2, èèyàn mélòó ló ti tara ẹ̀ dèèyàn? Èèyàn mélòó ló ti ṣàánú ilẹ̀ Yorùbá? Èèyàn mélòó.
Mustapha Babatunde, wọ́n ní, "Alájà, why do you change your name?" Mo change ẹ ní. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ń pèèyàn lórúkọ kan, àwọn àáfàá ìgbà tán ní mi ìmọ̀ kéwú, mo sì ń bọ̀ wá bẹ̀ yẹn o. Wọn mi ìmọ̀ kéwú, mi ìmọ̀ nǹkan kan. Kí n tó tẹ kíní mi tó bọ́ sọ̀rọ̀ láì bá oríṣiríṣi comment: ìwọ ẹlẹ́bọ yìí, ìwọ tó ò mọ̀ sílámù, ìwọ tí irun ẹ ti jóná, ìwọ tó pé nínú náà ló ń lọ, ìwọ. Mo á wò pé kí ló ṣẹlẹ̀ ní Ifá bá fi wọnú orúkọ mi, Fákànyìnsọ́lá. Mo dẹ̀ fi ijọ́ tí máa pàdé Olódùmarè, mo fi búra. Àtijọ́ tí orúkọ yẹn ti wà nínú orúkọ mi, ayé mi dẹ̀ ó dẹ̀ tutù. Àti Ọ̀ṣúnìkẹ́ yẹn, àkọ́kọ́ ná, Ọ̀ṣúnìkẹ́, torí Adénìkẹ́ òun ni mo sọ di Ọ̀ṣúnìkẹ́. Ifá Kányìnsọ́lá òun ni mo ní Kányìnsọ́lá ló ní Ifá nínú. Kányìnsọ́lá Àṣàbí Àdè Adénìkẹ́ Kányìnsọ́lá, òun ni orúkọ yẹn láti ilẹ̀ bọ̀. Mo wá wò pé àwọn bàbá mi wá wò bá fífá kùn, lèmi náà bá fi Ọ̀ṣun kún. Ìgbà táwọn àfáà sọ pé lọ́ṣun ni mí, mo dẹ̀ gbà. Ọ̀ṣun dẹ̀ da, nítorí pé ara ẹmọ ni, kì í ṣapamọ́. Èmi like gbogbo àwọn ancestors wa o. Ọmọ àlè ló máa sọ pé òun ò ní lè proof nǹkan yìí. Ṣé ẹ mọ̀ pé gbogbo èyí tí mò ń sọ yìí, wọn ò bí ìyáláyà ìyáláyà bàbá ńlá kú ẹnìkan dáa kó wà nínú jìlìbáàbù báyìí, kó dẹ̀ máa praise ìran ẹ̀ báyìí, kó dẹ̀ máa proud pẹ̀lú gbogbo àwọn ancestors, nítorí pé inú bondage tí wọ́n fi sí yẹn.
Tó ń fi sí yẹn kò ní lè ríran rí àwọn ancestors yẹn. Gbogbo ohun tọ́rùnmìlà wáyé wá ṣe láyé, òun ni gbogbo nǹkan táwa náà tá à ń dé bá.
Lóníṣẹ́ ò lọ tó bẹ́ẹ̀ pàdé tíṣẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ. Èèyàn ló mélòó ní ìgbésí ayé ò rọrùn tó bẹ́ẹ̀ pàdé tí ìgbésí ayé bẹ̀rẹ̀ sí ní rọrùn? Wọ́n á jẹ́ pé gbogbo ìgbésí ayé yín ẹ pa ni. Ẹni ò fún lóṣù 2, ò fún yàn lóṣù 2 kò dolówó, ò fún yàn lóṣù 2 kò dé èèyàn nu ayé ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ah dá ah ló wá rí àfa yẹn ló jẹ́ kí n da lọ́jọ́ tó sọ mí dà báyìí o. Afẹ́nu.
Bí ìtajà kàrà.
Ẹnu ní fi ti bí àjàkàrà.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ wọ́n mọ̀ dá olóhùn, wọ́n ti ń jiyàn gbé àwọn aláró, àwọn Fúlàní ń jiyàn gbé káàkiri, òfin wọn lóṣù 2 kó lo tàbátì adé lórí àwọn Fúlàní tó ń jiyàn gbé.
I wonder.
Kó lo tàbátì àdá ẹ̀, kó fi set àwọn tí wọ́n jí gbé, kó fi set wọn kalẹ̀ ẹ̀ nínú, kó fi yọ wọ́n kúrò nùdè ẹ, kó ní kí tàbátì àdá yẹn lọ ká gbogbo àwọn tí ń jiyàn gbé, kọlọ kó fi kákan wọn bókun wọn lẹ̀. Ó lo wọn threatening ẹnìkan ẹ sọ fún ọ. Àní mo rí fídíò kan, wèrè kan náà ní ibi tó mọ Ṣẹ̀fí dé, jẹun báyìí wá Ṣẹ̀fí jáde nínú ilé mi.
Ẹ ṣé, bàbá mi, ẹ bá wá Ṣẹ̀fì jáde.
Ṣẹ̀fí rèé o.
Ok, wọ́n ti fi Ṣẹ̀fì hàn wá.
Ó níbi tí òun mọ Ṣẹ̀fí dé pé tó bá sá sí Nàìjíríà, Nàìjíríà ó sì tú.
Ọjà ti cash.
Ẹ̀wọ́ ẹ̀rí ìdẹ̀rì rẹ́rì gan. Ó níbi tó mọ Ṣẹ̀fí dé, tó bá sá sí òdìdí Nàìjíríà, Nàìjíríà ó sì tú. Kí ló dé?
I wonder.
Ṣẹ̀fí ìwé tó ń sọ nìyẹn o.
Ẹ ti rí, wọ́n ti fi wé Ṣẹ̀fì hàn wá.
Ò rí nǹkan gidi sà sí Nàìjíríà kí Nàìjíríà níláárí. Ò rí nǹkan gidi sà sí àwọn, ò rí Ṣẹ̀fí yẹn sà sáwọn tó ń jiyàn gbàpà, tó ń jiyàn gbé nílẹ̀ Yorùbá, kí wọ́n káwọn ká má fi ríyàn jí gbé mọ́, kán fi káwọn bá àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa, àwọn bàbá wa, ìyá wa, kán fi lè máa lọ sóko, kán fi lè máa lọ sí nǹkan ọ̀gbìn wọn. Ṣùgbọ́n oníṣẹ́ o lè rí Ṣẹ̀fí yẹn sọ pé o fẹ́ ṣàdùnyàn láti ó Nàìjíríà, Nàìjíríà ó sì tú. Ah, Wọn àfa tó jẹ́ yí pé Olúgbò ní fi ń bá àwọn yẹn sọ̀rọ̀.
Ó tútì. Lọ fún mi ní gọ́ọ̀sì yẹn.
Èmi ẹ mọ́tò tẹbi ẹgbẹ́ tán kóra wọn jọ ni. Gbogbo ẹgbẹ́ ayé ni. Yeah, of course. Kí ni ìyàtọ̀ wọ́ tó róòtọ́ tó lè sọ àti wọ́ tó ń pẹ́ wọ́n tó ń pẹ́ àti ẹni tó ń pẹ́ àwọn tó ń pera wọn láwo? Ọ̀tọ̀ ní babaláwo, ọ̀tọ̀ láwo.
Bẹ́ẹ̀ ni.
Awo lẹ́yìn náà, tẹ́ bá ti ń bo nǹkan, tẹ́ bá ń hà ìdí ẹ̀ ẹ̀ ń pè láwo nìyẹn.
Ìwo lẹnu awo ń wu, bẹ́ẹ̀ ni. Àṣírí yóò gbọ́dọ̀ bọ́ síta.
Ẹ̀já sí ní ìwo lẹ́nu awo o.
Dá mi lóhùn.
Kí wàá ní ìyàtọ̀? Ẹ̀rọ òótọ́ ẹ ti lè sọ.
Kó lọ tún Tún kitchen yẹn ṣe fún mi, everything.
Ẹ̀rọ òótọ́ ẹ lè sọ.
Ẹ ṣá lọ ṣe gbogbo ẹ̀, tún gbogbo ẹ̀ ṣe fún mi.
Ẹ̀yin náà lẹ́sìn ká àdínsì yẹn fún wa pé kọ́ pé Ànábì sọ pé kó òótọ́ bá ẹnu rẹ bẹ́, pé bí tí kòkòrò tó sọ òtítọ́.
Ó yá.
Bí tí kòkòrò tó, ẹ̀yin náà lè wá kó wa nírọ́. Ah, Ọlọ́run kó ṣàánú wa o.
Àmì o.
Ẹ̀sà ẹ̀yin àfa ń pa irọ́, ẹ̀yin àfa àtẹ̀yin pásítọ̀. Ẹ ojú tán ti ń sun tán ti ń múlẹ̀ fún wa. Ó ti yà mí lẹ́nu tí pásítọ̀ mi náà bá dórí torí pé àwọn ìṣẹ̀ṣẹ̀ àtàwọn mùsùlùmí náà ń fa ọ̀rọ̀ ń sìn. Pásítọ̀ wa ní àwa dórí tó ti àwọn náà wà mọ̀ sọ̀rọ̀, máa rẹ́rìn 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 pé kí ni ìyàtọ̀ ságo tó ń gúgò.
Sábò ń gúgò, sábò ń gúgò.
In Jesus' name everything is about. Kí ni ìyàtọ̀ àwọn méjèèjì ságo tó ń gúgò? Nígbà tẹ́sí pé in Jesus' name everything is about. Kí ló táwọn tí orúnkún àwọn agbénipa tó ń jí gbé òkú tí òwò lẹ́wájú yín gbà tó fẹ́ jí gbé? Àbẹ́ ẹ̀ mọ̀ iye pásítọ̀ tán jí gbé, ẹ̀ mọ̀ iye àwọn tó ti padà nù. Níjọ́ tán wá sọ́wọ́, gbogbo àwọn ọmọ ṣọ́ọ̀ṣì, àwọn ọmọ ìjọ yẹn ni wọ́n pa. Àwọn gbogbo àwọn jẹ́ pátá ni wọ́n pa. A ní pásítọ̀ disappear.
Wọ́n pe rẹ̀ láàfa, àwọn abẹ́rẹ́ pé kí ni nǹkan tó ti ṣe pé bá àfa ni ọ, àwọn nǹkan wo ló ti ṣe tó ti fi ẹ, àwọn nǹkan wo ló ti ṣe pé ìjẹ́ni Ọlọ́run, kí ni Ọlọ́run ti gbára ẹ ṣe? Kò sí o, àfi tó máa pé ah, iná ni ó wọ̀, wọ́n wàá máa pín iná fún gbàgbọ́.
Bàbá mi, ẹ àdìtú ọ̀rọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Láàrin ara wa, inú ilé wa ò tó.
Kò tó.
Iná ò rí tí ó jẹ mọ́, iná jẹra wọn. Ìyẹn ò tiẹ̀ wá tó yín rán ẹ tó wá bọ́ta bá a ṣe ń bọ́ta látẹ̀. Mo tiẹ̀ wọ́n béèrè lọ́wọ́ àwọn afáà pé ńjọ́ tí wọ́n gbé ta lọ́lọ́run, ẹ̀rí sẹ̀fí yẹn ṣàtẹ́fi wá lọ́ fọlọ́pàá mú ta lọ́lọ́run.
Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì, ojú ò ní tì yín. Ibikíbi tí bàbá yìí bá wà, wọn ò ní ka ẹ̀rùn yín mọ́ wọn ọbẹ̀ sísè. Àkọ́kọ́ ná, gbogbo àwa tá à ń ṣe religion nílẹ̀ Yorùbá, in the name of religion, kò déwájú àwọn tó ń jínigbé. Níjọ́ ní last year náà ni wọ́n náà jí pásítọ̀ kan gbé, wọ́n lọ sórí òkè, is it not 41 days? Ẹ má bínú, ẹ jẹ́ kí n wo kọ́ ẹ̀. Ẹ lọ́kọ̀ ẹ̀. Ẹ mo ti délé, mi ń wá sí ṣọ́ọ̀bù mọ́, mi ń wá ṣọ́ọ̀bù mọ́. Má pẹ́ close o, ṣé ọkọ mi. Ó ti yé, pásítọ̀ yẹn ń ti orí òkè bọ̀ ni látijọ́ keje or 41 days tí wọ́n jí tán kidnap ní ọ̀nà Àkúrẹ́ kó tó di pé wọ́n pa pásítọ̀ yẹn. Kọ́lọ́mbà wa foríjì wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ṣe rí nǹkan tí wọ́n fi tán ti fi dọpọlọ wa rú nílẹ̀ Yorùbá kò kéré. Ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún kálukú wa lénìí. Ṣe rẹ́ ni ẹ wò gbà tí wọ́n tún mú àwọn ọba kan ní last year tí wọ́n pa méjì, tí kan disappear. Èyí tó disappear náà jẹsára ni bọ̀, wọ́n ń sọ fún yín pé ẹni tí àjẹsára ẹbọ ni. Ṣe rí àwọn nǹkan kan àtó ṣe pé ohun tó expect lè ṣẹlẹ̀ níbi tó bá lọ, òun làwọn bàbá wa tí wọ́n fi ń mórí bọ́ lánàá. A sọ pé àní kú, ohun tá a fi sára kò sọ pé òun kọ́ ló máa sọ pé kọjọ́ ọkú wa tó bá tó pé ká má kú. Àmọ́ ṣàìmọye ẹni tó ti re ìrìn àjò àlọ́mábọ̀ nítorí àìtọ́jú ẹ̀, nítorí pé kò bìkítà, nítorí pé ó ti wò ó pé tí wọ́n bá nàbọ̀ sóhun, tóun bá ti pe Ọlọ́run, ó máa sọ̀kalẹ̀ wá báwọn. Ọba tó ní wá dá ewé àtegbò, ó ní ká fi protect ara wa. Ọba tó ní wá, Ọ̀rúnmìlà wá tọ́ka gbogbo nǹkan fún wa lóríṣiríṣi. Ó wá àwọn kan wá wà tán jàròlé ẹ̀ nínú gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn tẹ̀lé Ọ̀rúnmìlà náà, kì í ṣe gbogbo wọn lórí wọn pé. Àmọ́ ṣá, àwọn bàbá tó rí wọn pé tọpọlọ wọn ṣiṣẹ́, àwọn ọmọdé tó rí wọn pé, àwọn ìyá tó rí wọn pé pọ̀ bíbà. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n sọ pé àwọn tẹ̀lé àná mọ́mọ́ sàlàsálà, tá a bá lọ wò wọ́n dáadáa, in the name of my mouth ní kálukú ń bá ká, nítorí pé ìjà ló dé lórí dòwe. Àkọ́kọ́ ná, nínú Kùránì, gbogbo bẹ́ẹ̀ ṣe tú fún wa lánàá, kì í ṣe páwa kà ohun tẹ́ ẹ bá tú fún wa ni. Ẹ wojọ́ tí wọ́n àáfàá kan lọ sọ́dọ̀ àwọn MS, mi ìfẹ́ play yẹn bíbá ìbọ̀, ó wà bíbá yìí, tí wọ́n wá ń sọ pé kó tún nǹkan kan, àáfàá yẹn wá tú, ó wá fobi kan. Àáfàá yẹn láti sọ pé ah, àwọn tó ń kó bá wa yìí, wọn ò ṣe dáadáa. Definitely, kì í ṣe gbogbo ohun tó wà ń bẹ̀ ni wọ́n ń tú. Kágbé yẹn tì. Ìgbà tí gbangba dẹkùn tí kedere bẹ́ẹ̀ wò, òun lọ́pọ̀lọpọ̀ náà wá ń rí i pé bí kìíní ìṣerí ni. Àkọ́kọ́ ná, nínú gbogbo religion, bẹ́ẹ̀ bá ṣe ń rẹ́ni re lẹ́ máa rẹ́ni burúkú. Àmọ́ ṣáwọn tó ń dùn mí fẹ́yìn mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹni tí ò rà nínú yín ló wá ń san. Àwọn kan dúró nítorí ìtọ́lọ́run tànà mọ́mọ́ sàlàsálà tí wọ́n dúró tán tó balance. Àmọ́ ṣẹ́yìn tó ṣe pé ẹ lọ fa gbùrù, ẹ jálé agbọ́n, ẹ wá fi ń kó bá wọn. For example, àáfàá mi kan, ìgbà tí mo jáde lánàá, wọ́n wá pàdé mi, wọ́n bá ní ẹlẹ́à àwọn tí ẹ fẹ́ rí mi. Mo ṣáà dúró tì wọ́n, a sọ̀rọ̀. Àáfàá yẹn wá ní wọ́n ní àwọn òtẹ́rù tó ń worí social media mọ́. Mo ní kí ló wá dé? Wọ́n ní pé gbogbo nǹkan tí àwọn tí ẹ̀wà ń gbọ́n sí tí ò ṣẹlẹ̀ láyé àwọn bàbá àwọn ni. Mo ní ó máa ṣẹlẹ̀. Mo nítorí àkọ́kọ́ ná, ayé civilization la wà, ayé internet lélẹ̀, technology ó ti tẹ̀síwájú, technology ti expose nǹkan lọ́pọ̀lọpọ̀. Àáfàá yẹn wá ní wọ́n níjọ́ táwọn wọ TikTok tí àwọn ń rí àwọn ọmọ oníṣẹ̀ṣe Tí wọ́n ń reply àwọn àáfàá tó ti bú wọn lánàá, àtàwọn tó tún ń bú wọn lọ́wọ́lọ́wọ́, àtàwọn tó ń pè wọ́n lóní àṣìṣe, àtàwọn tó ń sọ oríṣiríṣi orúkọ. Ó ní ihun táwọn people fi ń dá padà, mùsùlùmí torí ẹ̀ bá pé tí làákàyè ẹ̀ bá ṣiṣẹ́, ó yẹ kọ́kọ́. Ó ní nǹkan táwọn ti dorí kodò tó ní ń bọ́ lójú àwọn báyìí ni pé ha wọn náà wá throwback pé oró àkọ́dá kò dàbí àdágbẹ̀yìn. Mo náà wáyé kẹ́yìn náà bọ́ sórí social media kẹsàn kankan tàbí méjì. Ó ní ah, ẹlẹ́à, kí lòun fẹ́ sọ? Kí ni nǹkan tó wà lẹ́nu àwọn táwọn fẹ́ sọ? Àkọ́kọ́ ná, àwọn làwọn jẹ̀bi. Ṣé ẹ mọ̀ pé àwọn tí wọ́n ń mú òótọ́ wọ́n wà ní ìsìn? Àwùjọ bá ti gbégbèsè o, wọ́n ti gbégbèsè tó dẹ̀ ṣe pé bàbá mi kan bọ́sítà tí wọ́n sọ pé kí kálukú stop pé à ń búyàn, à ń ṣe this, à ń ṣe that. Ṣé ẹ mọ̀ pé ìgbẹ́ kínkín létí àwo gbẹ̀gìrì, bójú bá kú ọkàn ò lè kú o. Íńtánẹ́ẹ̀tì dẹ̀ lélẹ́yìí, ó máa máa repost ni every year náà, máa máa gbé wá update. Tó bá gbé wá fún ẹni tó ní page, á tún post ẹ̀ síta. Ibùkún kó má post ẹ̀ síta, gbogbo ẹni tó bá ti save ẹ̀ tẹ́lẹ̀ tó ti wà lórí page ẹ̀, wọ́n á máa gbé wá fún un. Tí ò lè téèyàn ò lè gbàgbé láéláé ni. Ìjẹ́ generation tó ń bọ̀ lọ́la, níbi tí ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ti ṣe làákàyè, ó yẹ ká ẹ wò ó pé generation tí yín òun lè ń ṣe báṣubàṣu yìí, òun lẹ ti cast gbogbo ẹ̀ lórí internet. Generation ọ̀la tó bá ń bọ̀, àwọn ọmọ yẹn wọ́n máa máa rí ẹ̀ẹ́dẹ̀ rí pé tẹnìkan kún ju tẹnìkan lọ. Òun ni ọ̀rọ̀ àfa Akeem àti Talọ́lọ́run ni mo play. Ìsọ̀rọ̀ ní gbèsè ìsunkún símú ní gbẹ́tẹ̀gà. Àfa Akeem, ibi táwọn tún dé, Talọ́lọ́run ó fọ́gbà yán gan, nítorí pé tẹ bá ń sọ̀rọ̀ sí mi, ẹ̀yin àáfà, mo kàn máa ń wò yín. Background mi, oníṣẹ̀ṣe ni background mi. Àwọn bàbá mi, wọ́n ní Òṣogbo, wọ́n ní Ọ̀ṣun. Ìyá ìyá mi, Ọ̀ṣun ló ṣe títí tó fi lọ. Ọ̀ṣun ní orúkọ ẹ̀ náà dẹ̀ sọ mí. Ìgbà tí ìyá yẹn lo ìsẹ̀mí kan lánàá, ìgbà tí èmi máa tún padà wá sínú ayé, ìgbà tí mo bẹ̀rẹ̀ Islam mi, èèyàn kọ́ ló sọ fún mi, kì í ṣe ìtàwọn bàbá mi ń ṣe ni mo wò, nítorí mo jẹ́ nìkan tó wá ìsìlátilẹ̀. Bàbá wa máa ń nà wá nítorí àti lọ kírun. Tí wọ́n bá dé yàrá mi, wọ́n bá kanlẹ̀kùn, "Ìyá mi, tí o ti lọ kírun?" Màá ní mi lọ. Wọ́n mọ̀ pé mi ní parọ́, mi ń lọ. "Kí ló dé tó lọ?" "Ẹ wò ó, rẹ̀ mi ní jàre, màá kí lọ́la." Wọ́n dẹ̀ máa nà àwọn ẹ̀gbọ́n mi. Ìjọ́ kan tí bàbá mi nà mí nítorí pé mi lọ kírun, tá bá dẹ̀ ti kírun yẹn dé, wọ́n máa pè wá láàárọ̀, wọ́n á ṣèsúre fún wa, wọ́n á káwọ́lé wa lórí, wọ́n á tún ṣàwọn this that. Ó ti yé ọ̀rọ̀ kí mì ní fún àgbà. Wọ́n wá ń ṣe fáwọn ẹ̀gbọ́n mi níjọ́ kan, mi ìwà yọjú sí wọn. Bàbá mi ní, "Ẹ bá mi pè yá mi." Ah, mo nítorí nǹkan tẹ́ ẹ fi nà mí, mi nẹ́tọ̀ọ́ sí pé kẹ́ ẹ nà mí nítorí ẹ̀. Omi dẹ̀ ń bọ́ lójú mi bí mo tún ṣe ń sọ̀rọ̀ yìí, omi tún ń bọ́ lójú mi. Ah, mo ń ṣe program lọ́wọ́, mo ń ṣe program lọ́wọ́, mo ń ṣe program lọ́wọ́. Omi tún bọ́ lójú mi bí mo ṣe ń sọ yìí. Mo ní ohun tó ẹ torí ẹ̀ nà mí, ẹ nẹ́tọ̀ọ́ àti nà mí nítorí ẹ̀, nítorí pé tí mi bá ṣe lénìí, ó possible kì í ṣe lọ́la. Bàbá mi bẹ̀ mí látọdún yẹn, kì í nà mí nítorí pé mi lọ kírun. Ẹni bá sọ pé mo tiẹ̀ máa rìn nílànà Islam láyé, tí wọ́n bá bá mi dá fáì lánàá, á màá ní fàyàn ò sọre. Mo dẹ̀ mọ̀ pé fáò ní parọ́, nítorí mo jẹ́ ẹ̀dá kan tó ṣe pé mo free ara mi láti ilẹ̀. Ẹ̀gbọ́n mi kan tó pè mí wọlé yìí, òun àtilẹ̀ ó gba Islam yẹn, ó dẹ̀ wà nínú ìjọ. Ìgbà yẹn dẹ̀ lélẹ̀, mi ń ṣerun, sporting waves ni máa ṣe ní generation tiwa láyé sisi wa. Máa ṣe sporting waves yẹn tó yẹ pé ó máa coil tó máa sùn lera wọn báyìí. Máa wá yọ shape. Tí n bá dọ́dọ̀ ẹ̀gbọ́n mi, á ní kí n wé scarf. Màá ní, "Ṣé mi mo pa nábì sallallahu alayhi wa sallam? Ṣé mi mo pa? Ò nídìí láti máa terrorize mi lórí nǹkan kan." Mi ì sí inú ẹ̀dá téèyàn lè force pé lọ ṣe báyìí. Ọlọ́run, mo fi àwọn onílẹ̀ mo fi búra.
Kó tó di pé fún ara mi ni mo mú mọ́flà tí mò ń we sórí, ó di pé mò ń lo cape, ó di pé mò ń lo tricota jab, ó di pé mò ń lo kìmọ́ọ̀rù, kó tó di pé mo ẹ̀ṣẹ̀ wá lo nìkọ́ọ̀bù sí. Fún ara mi ni mo hára mi. Nǹkan tó ṣòro ó ṣe fẹ́ lòmí, ọba tó ní mí ó sọ ọ́ dìrọ̀rùn fún mi. Mo wá ríran mi pé ah, mo gbọ́dọ̀ tẹ̀lé ìran mi. Ẹ̀yin àfáà, fúnra ara yín lẹ yọ Islam kúrò nínú ọkàn mi báyìí. Ẹ dẹ̀ yọ, ẹ ti ọ̀bẹ bọ̀ báyìí, ẹ dẹ̀ yọ. Àkọ́kọ́ ná, ẹ̀mí obìnrin ó wà flexible gan. Mo dúpẹ́ pé látijọ́ tí mo ti gba ẹ̀hà, ara ò ní mí nínú ẹ̀rí mi. Mo fẹ́ jẹ, mò ń rí jẹ, mo fẹ́ ná, mò ń rí ná, mo fẹ́ lò, mò ń rí lò, mo fẹ́ wọ̀, mò ń rí wọ̀. Kò sí ohun tí mo fẹ́ ṣe tọ́ba tó ní mi fi ní mí lára lórí ẹ̀. Ìsúre tí Yamide sùn fún mi ni, nítorí wọ́n ti sọ pé ohun tí mo bá fẹ́ ṣe kán máa fún mi ní support lórí ẹ̀. Ìgbà mo dẹ̀ máa bójú yẹn, tí n bá rìn lọ, nǹkan yẹn máa ń bá mi sọ̀rọ̀ ni. Òun ni mo fi sọ pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ àáfàá torí ẹ̀ pé pọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ti pè mí. Ìkan náà wọ́n gbò títí títí pé ó yẹ kí frustration àwọn people kó ti jẹ́ kí n ṣíjú, kí n ti sọ nìkọ́ọ̀bù nù. Mo ní à, mo ní àwọn kan náà sọ fún mi pé kí n bójú, àwọn dẹ̀kọ́ náà máa ní kí n ṣí. Tó bá wù mí lẹ́ni pé mi ń lo nìkọ́ọ̀bù mọ́, anybody ò lè mú mi sí. Mo free ara mi nìyẹn. Tó bá dẹ̀ wù mí pé mo sì ń lò lọ, anybody ò lè mú mi sí. Kò máa sí ọ̀rọ̀ tí mi máa gbọ́ tán lẹ́nu àyín àfà. Kò máa sí nǹkan tẹ́ ẹ̀ máa pè mí lórí social media yìí. Kò máa sí nǹkan tẹ́ ẹ̀ máa fi qualify mi. Ẹ̀kọ́ eléwìí jáde, yìí tí ò ṣe wí jáde, eléyìí jáde. Kí ni problem yín gan? Ẹ̀yin tẹ́ náà ẹgbẹ́ Islam dání nílẹ̀ Yorùbá, kì í ṣe gbogbo yín o. Ẹ̀yin tó ṣe é pé ẹ lọ kọ́ èdè, ẹ wá ìmọ̀ yẹn, ẹ wá ẹ̀sìn yẹn, ẹ mọ díjúdíjú religion yẹn. Èdè yẹn lásán tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ bá ti ń sọ, ẹ ti rò pé ẹ ti dé ní abiyì láwùjọ, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ ná, obìnrin òun ṣẹni tẹ́ ẹ lè wẹnu sí lára. Ẹ rí bánà bí ṣe pampa obìnrin ni, ẹ rí bó ṣe pọ́n obìnrin lé ni, ẹ rí bó ṣe bàbàrà obìnrin ni. Kódà kóbìnrin yẹn máa ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ibi ìbàbàrà yín ó lè wò pé jẹ́ kí n jẹ́ kí wọ́n bá bá mi sọ, jẹ́ kí n gbọ́, ká wá bọ̀ sí bọ̀ sí mi ṣe nǹkan tí ò tọ́. Iṣẹ́ tó ríran mi ni mo gbé dání. Kò sí ohun tẹ́ ẹ̀ fi mí wé, kò sí ohun tẹ́ ẹ̀ sọ fún mi tán. Ibi bẹ́ẹ̀ ṣe ń frustrate mi, frustrate mi, frustrate mi, èmi náà wá rò ó nínú ara mi pé Yorùbá ni mí, Yorùbá nìran mi, jẹ́ kí n máa lọ kọ́fá. Mo ti mọ àwọn odùfá o, mo ti mọ ọ̀bàrà méjì, èjì ògbè, so mo ti ń kọ. Ṣé ẹ dẹ̀ rí anything nǹkan tó yìnbó bá fẹ́ gbà lọ́wọ́ èèyàn láyé, tí wọn ò bá ti ní generate nínú nǹkan yẹn, òyìnbó kò lè ṣe nǹkan yẹn. Àwọn òyìnbó tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe fá, tí wọ́n ń ṣẹ́gun, tó ń ṣe léyìí, tó ń ṣe this, wọ́n mọ nǹkan tó ń generate nínú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo ti tún fi sí orúkọ mi, aka Ẹbọgbèmí, Ẹbọgbèmí, nítorí pé gbogbo yín ẹ máa ń ṣìṣe pé lẹ́yìn Islam yẹn kò sí nǹkan kan mọ́. Ó lè rí bẹ́ẹ̀ lọ́dọ̀ títí yín, kò yẹ kẹ́ ẹ máa fi hùwà sí gbogbo èèyàn. Tí wọ́n bá kọ sínú Kùránì pé ẹni tí ó bá ti ṣe Islam, inú náà ló ń lọ, lẹ́yìn Islam àgbẹ̀sí kankan, ṣọba tó ní wá ló kọ sílẹ̀ bẹ́ẹ̀? Tọ́ba tó ní wá bá sọ pé Islam nìkan lòun máa gbà, kò ní sí pé ẹnìkankan tún kírètì ẹ̀sìn kankan. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìbẹ̀rẹ̀ gbogbo ayé, bọ́ba tó ní wá ṣe kọ́kọ́ dá kálukú sínú ayé, ìṣẹ̀ṣe ni o. Ẹ̀yin lẹ sọ fún apá náà bíi délùú Mẹ́ka, ó pẹ́ bọ́rẹ́. Ẹlẹ́bọ̀ sọ pé òun tán nílẹ̀ Mẹ́ka o. Àdẹ̀rí káwọn tó ń ṣe Islam kan gbógun tì wọ́n. Ààrí kí wọ́n sọ pé kí wọ́n ṣe wáàsí kó takò àwọn yẹn, nítorí pé mo mọ̀ pé ìran tó nágídí ni, wọn ò ní ṣe wáàsí kọlù wọn. Kí ló dé nílẹ̀ Yorùbá? Ẹ ṣáà ń wọ́nà tí Yorùbá Nation òfin ní wáyé, nítorí gbogbo èyí tẹ́ ń ṣe yìí, òun lẹ ti sọ pé tí Yorùbá Nation bá wáyé, wọ́n fẹ́ lé àwọn ni, wọ́n fẹ́ ṣe gbá ni. Ẹrú ló máa pèrè ẹ̀ nídàá.
Fúnra àdáni máa pèrè ẹ̀ lẹ́rú jàre, nítorí pé religion kò sí nílànà Yorùbá Nation rárá. A gbé Yorùbá Nation lé religion lórí, lé orí religion rárá o. Kí kálukú ṣe tiẹ̀, kí kálukú ṣe tiẹ̀, òun ni nǹkan tá a fẹ́. Kí ló wá dé tí èpo ẹ̀gúsí àwọn oníṣẹ̀ṣe tó wá di wọn à ń jírí lọ́wọ́ Islam? Ẹ̀yin àfáànlẹ̀ Yorùbá, tá a bá dẹ̀ fẹ́ sọ reality, bàbá Jackman sọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo ibi tí ìmọ̀ṣáláṣí wà, ilé kéwù àgbà kan, ilẹ̀ àwọn oníṣẹ̀ṣe ni, wọ́n yá àwọn nílẹ̀ ni, kò dẹ̀ ní í dáa káwọn tún máa ní ẹni tó ní nǹkan lára. Mo gbọ́ program yẹn. Amọ̀pọ̀ lòun nílẹ̀, Ọlọ́run ló nílẹ̀ àtẹ̀kùn, àwọn kan ló fi ṣàrólé lórí ẹ̀. Kí ló dé Islam nílẹ̀ Yorùbá? Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ sọ ẹ, wọ́n fẹ́ lé yín ni, wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe sí ni, wọ́n fẹ́ pẹ̀sì yẹn rẹ ni. Fúnra ara yín gangan lẹ̀ ń mú ìrẹ́sà lẹ̀ fi ń clean yẹn. For your information, ǹjẹ́ ẹ mọyì èèyàn tó ti tún convert ní ìtìlẹ̀ tí mọ́ yìí, tó ti sọ nínú ọkàn rẹ̀ bóun ò ṣe Islam mọ́? For your information, ṣé ẹ mọ̀ pé most of àwọn tí wọ́n wà nínú ìjọ káàkiri lẹ́yìn yín, wọ́n ní kí n ṣe mo ṣe ni? For your information, ṣé ẹ mọ̀ pé obìnrin tó bá sì ń tẹ̀lé ọkọ ẹ̀, in the name of my husband ni mo fi ń ṣe kinní, kì í ṣe ohun tó dùn mọ́nú? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ohun téèyàn bá ti ń ṣe tí ò bá ti sí pé ó finú fẹ́dọ̀ ṣe nǹkan yẹn, nǹkan yẹn ò ní jẹ̀ níhùn. Lánàá kan, ṣé àwọn pé mò ń sọ, gbogbo àwọn ọmọ mi tó dàgbà, wọ́n rìn nílànà kéwú o, kéwú wọn tán kí àmọ̀ṣá kì í ṣe oní kéwú ńlá, kì í ṣe high level. Frustration yín ìgbà tó pọ̀ tẹ́ fẹ́ pa mí, èyí tó jẹ́ àwọn kéékèèké mi àtàwọn ọmọ tó ń gbọ́dọ̀ mi, mo withdraw wọn kò lè kéwú, ẹ lọ sílé kéwú mọ́. I'm a single mother. Àáfàá wọn pàràpàràpàrà, mo ní wọn ò lọ mọ́, mo fẹ́ jẹ́ kí wọ́n lo ọpọlọ wọn. Àbí kí ni purpose of religion tá à ń ṣe tí ò sí wà? Kí ni purpose of religion tá a gbé dání tí ò sí fẹ́? Kí ni purpose of religion tá a jọ ń ṣe tó yẹ pé inú ara wo ò dùn síra wa? Kó tó di pé àáfàá Akeem sọ wípé Ọ̀rúnmìlà kì í ṣòjíṣẹ́ Yorùbá, òkè ẹ̀sọ́ ẹni tó bá jòṣìṣẹ́ wa fún wa. Àáfàá Akeem, mo mọ̀ pa hún gbé yín ni, ohun tẹ̀sán yẹn ní agbára. Kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé tá a bá torí ẹdẹ tá a bẹ̀ ẹ̀dẹ̀ jẹ́, àtẹ́dítàm ládẹ́ lè lé wa. Kò dẹ̀ sí nínú ẹ̀yin àáfàá kọ̀ọ̀kan tó ṣe pé ẹ̀ kì í lo nǹkan ṣẹ̀ṣẹ̀, ẹ máa ń lò náà. Ohun tó bí ṣẹ̀ṣẹ̀ ìṣebọ́rùnmìlà ni ẹ̀dẹ̀ náà máa lè ní dájúdájú. Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbàgbé pọ́ máa lè ní Ọ̀rúnmìlà, tẹ́ ẹ bá jáwé kò ní jẹ́ o, tẹ́ ẹ bá wagbò kò ní jẹ́, gbogbo ètùtù tẹ́ ẹ bá ti ń gbé kò ní wá sí ìmúṣẹ, níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ti sọ pé ẹni tó ní nǹkan yìí ọmọ àlè ni. Haba, in the name of religion, you dey use your generation to generation to generation to generation play, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin àfáà nílẹ̀ Yorùbá, ẹ sì mẹ́dọ̀, ẹ sì mẹ́dọ̀. Àwọn bàbá yìí tí wọ́n ṣe Islam lánàá, gold la mọ̀ pé Islam jẹ́, gold la mọ̀, nítorí pé wákàtí 5 ìgbà tó di pé gbogbo ẹ̀ náà ń bọ̀ sí online là ń gbọ́ pé wákàtí 5 yẹn kò sí nínú Àlùkùránì. Ọ̀pọ̀lọpọ̀ ò lè dá ronú nínú religion tó wà lánàá. Íńtánẹ́ẹ̀tì ló ń jẹ́ ká lè máa dá think. Tá bá rí nǹkan kan, tá àfa mi bá sọ nǹkan kan, tá bá gbọ́ nǹkan kan, kálukú á máa rò, á máa ṣiṣẹ́ tọ̀. Kálukú á máa ṣiṣẹ́ tọ̀.
Lánàá kan àlè ohun tẹ́ ẹ bá ti sọ fún wa ni. Ẹ wo ibi tá a bá dé nsìn. Woman kan ó wá sí ṣọ́ọ̀bù mi, ó wá ní ẹlẹ́à, ọba tó ní wọ́n ò ní fi wá sílẹ̀ o. Ó lóun ti káwọn ọmọ òun kò lè kéwú o. Ó ná kọ́ òun fúnra rẹ̀ ló lọ kọ́ ọmọ kò lè kéwú. Mo ní kí ló wá dé? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, ó náà máa rí bẹ́ẹ̀ lẹ́à. Ó ní ọkọ òun play fídíò àwọn àáfàá kan fóun. Ó níbẹ̀ ni ọkọ òun ti wò pé ah, tóun bá fẹ́ jèrè ọmọ, tóun bá fẹ́ pé kóun rí dùnú lára ọmọ lọ́la, kò gbọ́dọ̀ kéwú. Ah, mo náà wùsùbí láì. Mo ní àkóyẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Tèmi náà wà lára mi. Kẹ́ ẹ fi mọ̀ pé ohun tó ń jẹ́ religion láyé, èèyàn ò gbọ́dọ̀ sọ láìda, èèyàn ò gbọ́dọ̀ ṣe láìda. Lákúndínùkún wálíyẹ̀dínì tí wọ́n ti kọ sínú Kùránì yẹn, wọ́n ní ẹ má bu ẹ̀sìn ẹlẹ́sìn. Ohun tí kálukú bá ti gbé kalẹ̀, ó máa jọ́ lójú gẹ́gẹ́ bí ti ń ṣe ń jọ yín lójú. Ẹ wo ohun tẹ́ ẹ sọ, ìwé tí tẹ́ fi ń gbà. Ànábì tí a mọ̀ pé sọlọ́lá sọlá pé tó bá rìn lọ, tó bá fọ umbrella borí àbí irọ́, tó bá rìn lọ, wọ́n ní gàgá umbrella máa wà lórí ẹ̀, òòrùn á máa pa àwọn tó kù, kò ní pòun. Gbogbo àwọn dáadáa yẹn ló yẹ kẹ́ ẹ máa ṣe online. Àwọn ọ̀rọ̀ òwúrí ló yẹ kẹ́ ẹ máa sọ online. Àmọ́ ṣẹ́rọ́ ni àparí inú yín tó fẹ́ bà tòde jẹ́, kò ní í jẹ́ kẹ́ ẹ sọ ohun tó dáa. Ọlọ́run á bí yín o. Àdàbí àyàfi tó bá ṣe pé ohun táwọn bàbá yẹn gbà lérò tí wọ́n fi ń practice Islam lánàá lẹ́ ń ṣe lẹ́nu. Ẹ wo àwọn Kìrìsìtẹ́nì, kó tó lè di pé àwọn Kìrìsìtẹ́nì máa bọ́ta reply, ó máa pẹ́ bọ̀. Ẹ̀yin kẹ́ ẹ tó lè gbọ́ nǹkan kan báyìí, ẹ ti bọ́ta. In the name of my mouth dẹ̀ ní gbogbo yín bá kiri. Kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ ànábì tó yẹn, kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ religion yẹn. Ìwọ̀nba pé ń jẹ nínú ẹ̀, ìbẹ̀lẹ̀ tí ń jẹ ẹ̀ níṣẹ́ alẹ́, ẹ̀ ní tàárọ̀, ẹ̀ ní nǹkan tẹ́ ẹ lè sọdowó. Nítorí tẹ́ ẹ bá rí àwọn àáfàá gidi, wọn ò ní dáhùn, torí wọ́n mọ̀ pé Ọlọ́run tó ń bú, ẹ jẹ́ kó jà fún rẹ̀. Ẹni fọ́ ò mọ geography, Ifá ò ríran. Tó bá ríran ni kò yẹ kán dẹ trap fúnlẹ̀ fún ta lọ́lọ́run kó mu. Ṣé bẹ́ẹ̀ ni ẹni tó wà ní Islam kì í ṣiṣẹ́? Ẹ wo ìjì tó jà, ṣé láti ẹ̀kọ́ ní àbọ́dún yìí tó jà káàkiri gbogbo nú Mọ́kà, gbogbo Kàábà yẹn? Ṣé ká sọ pé Kùránì náà ò ríran kí wọ́n ti mọ̀ pé jì yẹn fẹ́ jà? Ẹ̀yin àfáà, ẹ̀yin ọ̀dọ́ àfáà, ẹ má fi generation yín ṣeré o. No matter how, no matter how bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí, tó bá máa yá, àwọn generation tó ń bọ̀, wọn ò ní fọ́ fún Islam, nítorí pé wọ́n á wò pé àwọn kan ló ṣe é lọ lánàá, ṣé ibi táwọn ti fẹ́ bára wa ni? Yorùbá Nation kò sọ pé kí religion kankan má ṣe tiẹ̀, àmọ́ ṣá, tí orílẹ̀-èdè Yorùbá bá délé ní, gbogbo nǹkan mèremère tó ń wọlé wá, ṣé gbogbo ẹni tó wà nílùú òyìnbó ló ń kí wákàtí 5 ẹ̀? Ṣé gbogbo ọ̀nà kí wákàtí 5 pé? Àìmọye ẹni tó máa lọ rọpọ̀ lálẹ́, nítorí pé iṣẹ́ lóògùn ìṣẹ́. Àwọn òyìnbó gbé kádàrá wọn lórí iṣẹ́ lóògùn ìṣẹ́. Òyìnbó òde fàkókò kan ṣeré. Ẹ wá wò wá àárọ̀ yìí, aláàárọ̀ yìí, ẹnìkan ti gbé agogo tó ti ń wàásù kiri. Mo mirí lórí bẹ́ẹ̀dì báyìí pé ah, Ọlọ́run wẹ́ ó yọ Ọlọ́run bò. Èmi ò kábàámọ̀ pò dá mi sínú ìran Yorùbá. Mi ì kábàámọ̀, mi regret ẹ̀, nítorí pé mo mọ̀ pé ìran mi, ìran tó ṣọ̀wọ́n láyé ni. Ìran tó ṣọ̀wọ́n láyé òun ni ìran mi. Ìran tí ò ná kàwé, tí ò ná fiwé, tí ò ná fijọ, òun ni ìran mi. Kí ló wá dé tẹ gbórí ilẹ̀ Yorùbá? Ẹja tẹ, ẹjẹ epo ẹ, ẹ mumu ẹ, ẹ mumi ẹ, ẹ jẹ́ èèyàn nílẹ̀ Yorùbá, ẹ ṣeun mèremère nílẹ̀ Yorùbá. Because of the name of religion, ẹ wá ń deny ilẹ̀ yẹn, ẹ ń deny ancestors yín. You dey use your generation to play. Ẹ wá ń deny yẹn, ẹ sọ pé àníṣe o, Identity yín ṣe lè parẹ́ ni? Identity yín lè dé yín. Tí wọ́n tẹ́ ẹ bá lọ sí ara country, wọ́n bá sọ pé, "You coming from which country? You coming from?" Ẹ sọ pé, "From Nigeria." "Which part of Nigeria?" "Yorùbá." Ẹ ní sọ pé Haúsá lẹ ti wẹ̀ ní nílẹ̀ Yíbò. Identity yín ni, ẹ lè sọ ọ́nù. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé báyìí tó, ẹ lè sọ identity yín nù. Ọmọ mi kò ní tó first born olúwẹ̀ á sọ̀rọ̀. Àmọ̀pẹ́ ni tí ò bá fẹ́ kán rí òun fín kò ní wá sí online bọ̀. Ẹni bá tọrọ àrífín lẹ máa rí fín. Èmi ń sọ fún yín pé mi ìgbé sàrá mi kọjá mọ́ṣáláṣí lọ́dọ̀ yín. Àáfàá kan, mo make apology fún ní last 2 weeks, ìjọ tí mo ṣe program ní ṣọ́ọ̀bù yẹn. Kọ́lọ́n tún foríjì mi o. Àáfàá yẹn ló pè wọlé. Wọ́n wá sọ pé religion wo ni mò ń ṣe àbí báwo? Wọ́n ṣàbèrè ọ̀rọ̀ kan onímọ̀ sọ pé wọ́n ti tún dé o, àwọn ẹrú ti tún dé o. Later, àáfàá yẹn tún pè mí, mi ń gbé àárọ̀ ọjọ́ kejì. Ohun tó dé ń bá mi gbé dẹ̀ sọ mi pé kí n lọ wá nọ́mbà àáfàá yẹn kí n pè. Mo dẹ̀ gbé nọ́mbà yẹn, n bá ní wọ́n ní salamu aleykum. Mo ní wa aleykum salam, ta ló ń sọ̀rọ̀? Mo ní Ẹlẹ́yà TV. Ah, ìgbà ọ̀tọ̀ ní nǹkan tó ń fẹ́ sọ, gbàtẹ́dẹ̀ tí rubbish ń kó tó dẹ̀ di pé ẹ fẹ́ post nọ́mbà òun lòun ò ṣe pè yín mọ́ o. Ọ̀tọ̀ ní nǹkan tó wà lọ́kàn òun, kò sí ìtókàn òun pẹ̀lú ọ̀rọ̀ orí Facebook, kò sí nǹkan tó pé torí ẹ̀gan àwọn ò ń dé Facebook mọ́, àwọn ò ń dé TikTok mọ́, pé torí àwọn ò fẹ́ máa gbọ́gbọ̀kúgbọ̀, pé àwọn báwọn ṣe wà, àwọn níṣẹ́, tíṣà làwọn, lecturer làwọn, àwọn ń tíṣe Arabic ní school, péjọ táwọn ń pè mí yẹn máa máa gbáriwo pé àwọn student àwọn ni, pé kí ló wá fẹ́ fa pé òun fẹ́ máa lọ jàjà kan tí ò necessary. Mo wá ní pé gbogbo ọ̀nà tí mo bá fi abuse yín tàbí mo fi ṣe bákan sí yẹn, ẹ foríjì mi, nítorí pé àáfàá yẹn deserve apology lọ́dọ̀ mi. Mi ìṣẹ́ni tó ń rude sí yàn, àmọ́ ṣáwọn tó bá gbé wá ló máa gbà. Torí ẹ̀ ní gbogbo ìgbà tẹ́ fi ń pè mí, tẹ́ ẹ máa máa ṣépè yẹn, bá ti rí pé ẹ ṣépè, máa kọ́ ọ̀tẹ̀, nítorí tí n bá ń bá yín na nǹkan máa ṣe yín. Kì í ṣe pé oògùn kan ni mo kó mọ́ra. Ohun tó ń jẹ́ ṣẹ̀dá, ìṣẹ̀dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. O ò lè robi sí mi kó o má rí ibi lẹ́sẹ̀kẹsẹ̀. O ò lè ra burú sí mi káburú yẹn má padà ṣe aṣọ mọ́. Kò sí ohun tó fẹ́ gbèrò lórí mi tí ò ní jẹ́ tiẹ̀ padà. Ìpín kálukú bíi tí kálukú ti yàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wo ohun tẹ́ ẹ fojú mi rí, ẹ wo ohun tẹ́ ẹ sọ sí mi, ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sí mi. Èmi ò ní ká ẹ má sọ̀rọ̀ sí mi mọ́ o, ẹ máa sọ nìṣó. Àmọ́ ṣáwọn tó ń bi ní máa máa bí ní ọlá àníyàn tí mo fi ń jíṣẹ́ tí mo gbé dání mi ní torí because of the name of religion kí n wá sọ pé ìran mi ò jẹ́ nǹkan kan rárá o. Àáfàá kan pè mí, àlìsùnà ni wọ́n pè mí láti Spain. Wọ́n ní ìyàwó ẹlẹ́à, àwọn mọ̀ pé nífẹ̀ẹ́ ran yín gan. Ànábì náà dẹ̀ sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ran ara àgbàgbọ́ ni. Àwọn wo gbogbo ọ̀rọ̀ yín, àwọn gbọ́ ọ̀rọ̀ yín látòkè désàlẹ̀. Kì í ṣe pé ẹ bọ́ tàǹjọ́ kan kẹ́ ẹ sọ pé o ànábì orí báyìí ó fi rí pọ̀, àlá orí báyìí fi rí pọ̀. Àwọn orí kẹ́ ẹ abuse gbogbo ohun tó ń jẹ́ ancestors Lárúbáwá. Gbogbo ọ̀rọ̀ yín ó dá lórí pé ìran mi, ẹ lè sọ̀rọ̀ sí wọn. Ìwọ tó bá dẹ̀ sọ pé mo bú àláàrí tàbí mo bú ànámọ́mọ́ sàlàsálà àbí mo bú ìyá ànábì, gbé fídíò yẹn jáde, nítorí mi ní ìdí ẹ̀. Àwọn tí máa jíṣẹ́ fún kò dìgbà tí n bá lọ bà tẹnìkan jẹ́ kán tó lè gbọ́ mi yé. Àwọn tó ń gbọ́rọ̀ mi, àwọn ọlọ́pọlọ ni, àwọn olórí pípé, àwọn tó ṣe pé future wọn bright. Ṣé rí gbogbo ẹ̀dá tó bá ti jẹ́rú ẹ̀yìn kò lè gbọ́ mi yé. Gbogbo ẹ̀dá tí ò lè sọ múrí kan di méjì kò lè gbọ́ mi yé. Gbogbo ẹ̀dá tí ò bá jọmọ ọ̀dọ̀ àgbà kò lè gbọ́ mi yé. Gbogbo ẹ̀dá tí ò bá ti wáyé wá ṣe rere kò lè understand mi. Gbogbo ẹni tí ò bá ti gbégbèsè kan tàbí kejì, tí ò fi ojoojúmọ́ máa move on life ẹ̀, kò lè gbọ́ mi yé. Gbogbo ẹ̀dá tí ò bá ti ṣe pé generation àti generation àti generation tó tún máa máa wáyé, tí ò bá ti tí generation yìí ò bá ti ní bright, wọn ò ní gbọ́ mi yé. Àmọ́ ṣá, gbogbo ẹ̀dá tó bá ti ṣe pé awáyé wá ṣe rere ni, generation tó ń bọ̀ àti àrọ́mọdọ́mọ ẹ̀ ó máa ṣe rere láyé. Gbogbo ẹni tó bá ti jẹ́ ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára ẹ̀, ó máa gbọ́ mi, yóò máa understand. Ẹ̀yin tẹ́ understand mi pọ̀ ju àwọn tí wọ́n understand mi lọ.
Àáfàá wà lórí kìíní tí wọ́n comment, àáfàá wà lórí DM mi bíbà. Àáfàá kan níjọ́ kan wọ́n pè mí, wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ihun tí wọ́n expect wọn ò expect ẹ̀ lọ́dọ̀ mi rárá. Mo dẹ̀ ṣe níwọ̀n ba bọba tó ní mi ṣe rán mi. Ó wá ń surprise wọn pé ah, ládùúrú bẹ́ẹ̀ sọ pé wọ́n blackmail yìí. Mo ní rárá o, ah, ìyẹn ò ní kí n má ṣàánú fẹ́ni tó bá yẹ kí n ṣàánú fún níwọ̀nba àgbà tó bá wà lọ́wọ́ mi, nítorí pé ohun tó ń jẹ́ ṣàánú ṣàánú láyé, àánú máa máa pa àwọn aburú kan rẹ́ fún ẹ. Tí aburú kan bá ń bọ̀, tó o bá ṣoore fún yàn, ìṣẹ̀dẹ̀ nìyẹn bá abẹ́ ti dànù. Ìṣẹ̀dẹ̀ ẹni tó o bá ṣoore fún tó dunnú sí nǹkan yẹn ní múmẹ̀ tó ṣoore fún yẹn, tó bá sọ nǹkan kan jáde, ìṣẹ̀dẹ̀ àsọjù yìí tó jù yẹn lọ jáde. Mo ní ìfùgàn nínú àwọn tó ti bú mi rí, kí wọ́n tọrọ nǹkan kan lọ́wọ́ mi, tí n bá ní kápá ẹ̀, mo fijọ́ ti máa pàdé Olódùmarè, mo fi búra, màá ṣe nǹkan yẹn níwọ̀n bá kápá mi bá ṣe mọ́. Ó bú mi, kò sọ pé kí n dínà orí yẹn. Ó sọ̀rọ̀ sí mi, kò ní pé kí n má wà dáadáa fún ẹ. Ó bà mí jẹ́, kò ní kí n má fojoojúmọ́ máa fi èrò ọkàn dáadáa bẹ́ẹ̀ lò. Bọ́lá ọba ṣe dá mi nìyẹn, that is me. Ọba tó ní mi ló parí ètò lórí mi. Òun ló fi ṣe pé ní gbogbo àdúgbò mi, nínú ẹbí, nínú ará, nínú ọ̀rẹ́, lójúlùmọ̀, òun lè sọ pé mo bá wọn jà. Tí n bá báyàn jà, téèyàn bá ṣẹ̀mí, tí n bá bá jà, nǹkan á ṣe. Òun la fi sọ pé ẹ wára yín mọ̀. Tẹ́ ẹ bá ti ṣe ìwádìí ara yín, tẹ́ ẹ ti ṣàwárí ara yín, ẹ ní fọ́ látara èèyàn. Gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí mi, ó yẹ kí n wá sórí prógámù yìí, kí n máa sọ, kí n máa gbé fọ́tò yín, kí n máa sọ pé lè ṣe báyìí, mi ní ìdí ẹ̀. Mò ń fún yín ní priority ni tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé ibi tẹ́mi ń lọ òun ni mò ń wò, ibi tí mo dẹ̀ ṣe ń lọ sí jì. Ọba tó ni mí ò ní kánjú pa mí. Àáfàá Akeem, tátúnṣe bá wà tẹ́ lè ṣe lórí ọ̀rọ̀ yẹn, ǹbá bẹ̀ yín pé kẹ́ ẹ ṣe o. Ẹ tí ì tó tán nú ayé o, ọlá yẹn ò tí ì dọ́dọ̀ yín o, ipò tẹ́ ń lọ yẹn ẹ̀ tí ì débẹ̀ o, ògo tẹ́ fẹ́ lò ẹ̀ tí ì rí lo, òkìkí tẹ́ ń wá yẹn ẹ̀ tí ì rí o. Àdúrà mi sọba tó ní ni pé ẹ̀ ní fi ti yín fi dínà àwọn ọmọ yín lọ́la, nítorí pọ̀pọ̀lọpọ̀ ló ti sọ̀rọ̀ lórí social media yìí tó epo ti fi kó àgbákò bọ́mọ ẹ̀ lọ́la. Àfáà Akeem, ẹ̀dẹ̀ ẹ bá lómi o, ẹ bá lómi o. A lè gborílẹ̀-èdè Yorùbá tán ká wá sọ pé Islam la fẹ́ máa fi darí ara wa, tàbí Kìrìsìtẹ́nì tàbí ṣẹ̀ṣe láéláé. A máa darí ara wa with law ni. Èdè wa ládẹ máa máa lò, identity wa nìyẹn. Ẹ nítorí pé ẹ jẹ́ Islam, kẹ wá dé government office, tàbí kẹ dé ẹ bóyá ẹ dé ọ̀dọ̀ gómìnà kan, tàbí ẹ dé local government chairman kan, tàbí ẹ débì kan, tàbí ẹ dé local government kan, kẹ wá máa lọ fún Arab sọ̀rọ̀, kò possible. Kí la wá ń bára wa jà fún? Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Igbá pẹ̀lẹ́ kì í ya, àwo pẹ̀lẹ́ kì í fọ́. Ọ̀pọ̀lọpọ̀ níbi ló pa mí ló máa ń jẹ́ kí n máa ṣe prógámù ṣọ́ọ̀bù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ibi tí mo bá ìsẹ̀mí ayé mi dé yìí, mo dúpẹ́ lọ́wọ́ ọba tó ní mí, nítorí tí mi ì bá máa dúpẹ́, aláìmoore ni mí, aláìmoore ni mo fẹ́ yà. Gbogbo ojoojúmọ́ ayé ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó mọ̀ mí, tó mọ̀ mí, ọba tó ṣẹ́ mi kù títí dèní, ọba tí ò jẹ́ ń parẹ́ máyé, ọba tí ò jẹ́ kí ìyà tí mo jẹ lánàá kó remain nínú ayé mi. Mo dúpẹ́. Àánú nìkan ló ń bá mi gbé àti gbogbo ọmọ ọkọ Yorùbá tẹ́ ń ṣàánú mi lọ́tún lọ́sì. Mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra káà. Ọba tó ní wá á dúró tì wá, á dẹ̀ ṣe dáadáa fún wa. Ẹni tó máa ṣe sábàbí káà yìí mi tí ì mọ̀, àmọ́ ṣá, àdúrà tí mo máa ń gbà ni pé àní pẹ́sẹ́ ìgbésẹ̀ tí mo náà wù mí, tó bá jẹ́ ohun tó máa tún lékún ògo mi, tó máa tún mú rọrùn wá sáyé mi, kọ́ba tó ní mí jẹ́ kó wá sí ìmúṣẹ nírọ̀rùn. Àmọ́ ṣá, tó bá ṣe pé ohun tó tún máa kó bá mi, tó máa ní mí lára, tó máa dà mí láàmú, tó máa perish mi, kọ́ba tó ní mí kó má wá sí ìmúṣẹ. That is me. Gbogbo nǹkan tí máa ń gbé lórí nǹkan mi nìyẹn. Ọba tó ní wó ò ní fi wá sílẹ̀. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, àánú á bá wa gbé. Ẹ má torí pé ẹ̀ ń rówó gbà lọ́dọ̀ àwọn Saudi kẹ́ ẹ bàrán yín jẹ́ o.
Àṣẹ bàbá mi Ìṣọ̀lá, Ìṣọ̀lá Olúwàjù wọn lọ Jayé ọlá, ó ti ṣeé ṣe. Ìfà bá mi ṣe o, Ọ̀rúnmìlà bá mi ṣe. Ifá bá mi ṣe o, Ọ̀rúnmìlà bá mi ṣe. Ọ̀rọ̀ mi máa ń surprise ẹlòmíì tí n bá ń dárúkọ Ifá. Too much of brainwashing ni ò jẹ́ kí kálukú mọ ohun tó kàn. Ó dárúkọ Ifá, ó dárúkọ Ṣàngó, ó dárúkọ Ọya, ó dárúkọ gbá. Ẹ mọ̀ pé àwọn people yẹn dàbí pé Ànábì Ibrahim, Ànábì Isa, Ànábì Musa, Ànábì Dauda, èdè yẹn náà fi ló ń jẹ́ kọ́pọ̀lọ́ ẹlòmíì má set. Èṣù Ọláàlú bàbá tiwa ni. Bàbá tèmi lèṣù Ọláàlú o, nítorí security ló jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóòyà ayùn awẹ́dẹ kó tó wẹmọ, ìyá mi ni. Ṣàngó bàbá mi ni. Ọbàtálá bàbá mi ni. Ọbàtá àṣẹ, ọba takuntakun bàbá mi ni. Odùduwà bàbá mi ni. Gbogbo àwọn ancestors pátápátá bàbá mi ni wọ́n jẹ́. Èṣù ò ní ṣe wá ṣìbá láṣìbolówó. Ògùn a máa dọ́wọ̀ fún wa. Omi ò ní gbé wa lọ. Tútù tútù là ń bálé olúwẹ̀rí, ọ̀rọ̀ wa máa tutù títí kalẹ́ ni. Ẹ ṣé bàbá mi Fákànyìnsọ́lá, ojú òní tiwa. Ìfàkànyìnsọ́lá lórúkọ mi ò, Ọ̀ṣun nìkẹ́ ni mò ń jẹ́. Ìgbà tá a ṣe final burial bàbá mi, tí mo gba microphone, tí mo ní kú òye fẹ́ pa Ifákànyìnsọ́lá, kálukú shock sára. Ẹ̀rù bà big mummy mi pé yé ọmọ ìtún sọ mi ní ẹ̀. Big mummy, ibi tí ayé mi dé ìsìn, kò síkú tó máa pàgbàlagbà tá à ní bẹ́ẹ̀ pọn lórí ẹ̀. Mi ì lè fi identity mi hide láyé. Kọ́ba tó ní mi ṣe é nírọ̀rùn, mo fẹ́ change gbogbo document mi sí Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́. Mo dẹ̀ ti ń gbégbèsè, nítorí pé gbogbo ìgbà tó bá ti ń hide identity, ẹ̀yà tí ò yẹ kó jẹ́ máa jẹ́. Ìfàkànyìnsọ́lá ni mò ń jẹ́ o, Ọ̀ṣúnìkẹ́ lórúkọ mi, Ọ̀ṣúnìkẹ́ ni mi o. Ọmọ Yewa tọrọ yè tọrọ yè ni. Ifá ò ṣe o, Ọ̀rúnmìlà ò ṣe. Ifá ẹlẹ́rìí ìpè o, àtórí ẹni tí ó sunwọ̀n ṣe. Ifá orí mi rè o, Ọ̀rúnmìlà ò ṣe. Ifákànyìnsọ́lá ni mí. Background mi, ìṣẹ̀ṣe la gbà. Gbogbo kò sínú religion tó ń kó lè wà, ìṣẹ̀ṣe la gbà. Ẹ wo àwọn Kotonu, mo mà like ìlú yẹn gan-an. Àwọn ọ̀ràn wa náà ló wà ń bẹ̀. President wọn kò fi ṣẹ̀ṣe ṣeré. Tán bá fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe bí wọ́n ṣe ń ṣe níbí tí kálukú máa mórí mu, president wọ́n máa yà sínú poster báyìí ni. Ti 2022 ọdún tí mo lọ sílùú yẹn, wọ́n yà báyìí pẹ̀lú gbogbo àwọn egúngún lóríṣiríṣi. Kí la wá ń bá ká? Ìwọ tó o bá ṣe dúró lórí ilé ni, má tún lọ bú ẹni tó tún fẹ́ ṣe. Mo rí prógámù ọmọ kan báyìí tó ní àáfàá lọ síbi ọdún kí ni wọ́n ṣe ná tí ọbẹ̀ ẹ̀ la ṣe yẹn pẹ̀lú àṣẹ Elédùmarè. Tí wọ́n bá tún fẹ́ ṣèmí lọ́dún tó ń bọ̀, máa débẹ̀. Kọ́ba tó ní mí má kánjú pa mí. Tí n bá tètè gbélé ni màá lọ. Ẹni bá fẹ́ ṣọdún fún ẹ pè mí o, màá lọ. Nítorí pé ohun tó ń jẹ́ ìfẹ́ láyé, ohun tó ń jẹ́ ìfẹ́, ohun tó ń jẹ́ ìfẹ́ ó nágbára o. Tí n bá lọ tán, ẹgbẹ́ mi ẹ sọ̀rọ̀. Mi ń jẹ́ bẹ́ẹ̀. Ọba tó ní wò ní fi wá sílẹ̀, ojú ò ní tì wá. Brọ́dà mi Olúwájú wọn lọ, wọ́n ní I changed my name from Sodiq to Olúwájú wọn lọ. God bless you. Bẹ́ẹ̀ ni àdìtú ọ̀rọ̀ wọn fi ṣẹṣẹ ṣeré o níbẹ̀ nẹ̀, wọn fi ṣẹṣẹ ṣeré ìbẹ̀lẹ̀ ẹni dẹ̀ ló jáàbù náà lọ. Kò ní kó o má ṣẹ̀sìn ẹ, kò sọ pé kí ìmọ̀nì tó wà lọ́kàn ẹ kó change. Gbogbo àwọn nǹkan yìí, ìgbélárugẹ àṣà wa, èdè wa, ìran wa ni. Ẹ mọ̀ pé tó bá yẹ pé gbogbo ẹ̀ bá ti parun, ó máa yí sí fáwọn tó ń fẹ́ gba ilẹ̀ wa láti gbà. Àbẹ́ ìrònú jinlẹ̀ ni ẹ̀yin àfa, ó yẹ ká ẹ ronú jinlẹ̀. Ṣé àwọn pé prógámù yìí kò dá lórí èébú rárá, kò dá lórí ariwo, ó máa máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Oníyàn ṣe abẹ́ máa pè, ẹni bá fẹ́ pè wọlé ẹ lè pè.
Ojú òpó wà ń ṣíṣí, ẹ lè pè wọlé o, bóyá kẹ́ ẹ sọ nǹkan kan tàbí méjì, torí mi máa round up. Mo fẹ́ round up nìyẹn. Èmi ò lè torí pé bóyá àfa kan máa bú mi, bóyá ẹnìkan máa sọ̀rọ̀, kí n wá hide identity mi. No, I can't. Ọlọ́run ò ní jẹ́ kí n rírú ẹ̀ láyé mi. So mi lè hide identity mi láyé. So ojú ò ní tì wá oníyànṣe. Adéyẹmọ Báyọ̀dé, wọ́n ní my name is Ifá Báyọ̀dé Ọ̀kín Ifá. Ìfà kan Ìsọlá aláṣàbí o, Ọ̀ṣun nìkẹ́ ìyá gbogbo wọn. Ọ̀ṣun nìkẹ́ ní mí, Ifá kan yìí sọ́lá ní mí. Tí bá ti ń pọ̀ orúkọ yẹn o, tàbí téèyàn bá pè mí ní Fákànyìnsọ́lá, inú mi á dùn, ara mi á yá gágá. 08102, ok, àwọn èèyàn fẹ́ pè wọlé, mò ń bọ̀. 08102893269. God bless you, my baby. Òun ni ó yẹ pè wọlé o. Ah, Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́, Ifákànyìnsọ́lá ò ní kú ní kékeré. Ifákànyìnsọ́lá aláṣàbí ò ní kánjú kú láyé. Gbogbo ẹni bá rò kúrò mi ò, gbogbo yẹn á máa kú lọ ráúráú. Gbogbo ẹni bá rò kúrò mi ò, gbogbo yín lẹ máa rí ikú he. Ìṣẹ̀dá mi yé o, má jẹ́ nǹkan kú láyé. 08102893269, WhatsApp number nìyẹn. Ẹ má pè ní direct call, WhatsApp ní kẹ́ ẹ lọ pè o. Ẹ ti gbọ́. Ó yọ yá, bò retí, bò retí. Ah, time ti lọ. Ṣé ẹ máa pè àbẹ́ ẹ̀ pè mọ́? Time is going. Olúwa ẹ ṣé, mo dúpẹ́. Ohun tí kálukú bá gbàgbọ́ nú ẹ̀, kí kálukú dó lórí ilé ni. I believe in Ifá, Ifá ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sún wọn ṣe. Ẹ má pè ní hello. Wàlékùn salam. Ẹ máa pè mí ní WhatsApp ní sà, WhatsApp ní kẹ́ ẹ ti pè. Smartphone ní nọ́mbà yẹn wà nù ẹ. Ẹ pè mí ní WhatsApp. Ẹ ṣé. Ah, Ìṣọ̀ládé. Hello.
Hello, ìyá wa Ìfọ̀kọ̀ Ìsọlá.
Ẹ ṣé o bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Ohun yìí ò láòdù o. Hello.
Hello, hello, àwa pẹ̀lú yín.
Àhán, ó yá, ẹ sọ̀rọ̀ sókè dáadáa, ń gbọ́ yín.
A fẹ́ kó máa yé àwọn èèyàn wa náà ni pé àwọn míì tó ṣì ń ṣe àwọn ọ̀rọ̀ tẹ̀. A fẹ́ kó máa yé wọn. Tàbá yóò àkọ́kọ́ o.
Ah, ohun yìí ò láòdù, a gbọ́ yín rárá, a gbọ́ yín, ohun yìí ò láòdù rárá. Àsìkò sọ̀rọ̀ sókè la wà, ẹ sọ̀rọ̀ sókè ká gbọ́ yín. Hello, hello, hello.
Yóò mọ̀ báyìí.
À ń gbọ́ yín, ó yẹ sọ̀rọ̀ sókè. Ah. A gbọ́ yín, nẹ́tíwọ̀kì yín ò dáa. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ akwa ìbínú. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ kan tàbí méjì, ẹ WhatsApp mi lórí 08102893269. Ire lójú owó, ire lójú gbogbo àmàrí ó dá.
Yes o.
Ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò mi, gbogbo ẹ̀yin tẹ́ share, ẹ̀yin tẹ́ comment. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́. Ẹ má wá gbàgbé láti bá wa subscribe sí YouTube mi. Orúkọ mi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show yín náà ni, the baby of Yorùbá Nation. Èmi náà ni mo ṣe. Thank you, thank you, thank you to all my lovely mommy, daddies all over the world for the love you always show to me on my platform, because tẹ́ bá nífẹ̀ẹ́ mi, ẹ ní máa wo àwọn program mi. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má wá gbàgbé, yín tẹ́ bá wò wá for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín, ẹ dẹ̀ bá wa tẹ thumbs up. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ Èdùmàrè kò ní fi gbogbo wa sílẹ̀. Ọlọ́run ọlọ́jọ́ èní akúkú gbọ́ àdúrà gbogbo wa, á ṣẹ́gun wa dògo. Gbogbo ohun tá à ń bẹ lọ́hún fún ní kọ̀kọ̀, ó máa ṣe fún wa ní gbangba. Káwá máa nìṣó sí ìpele tó kàn. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin tẹ́ ń pè pé, "Lady K, you are looking fresh, what is the secret?" Secret yẹn ni mo gbédé fún yín báyìí o. Hey, ó lẹ́tìkẹ́. Secret yẹn, òun ni mo ṣe kí ni mo gbé wá fún. Secret náà ni iléeṣẹ́ Danari Skin Care. Iléeṣẹ́ Danari Skin Care, fún gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin brothers, ẹ̀yin sisters tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ̀yin tó jẹ́ pé weather ti affect skin yín, iṣẹ́ ti affect skin yín, tí ẹ dẹ̀ fẹ́ tún skin yín yẹn ṣe, tẹ́ fẹ́ look gorgeous, tẹ́ fẹ́ máa glow, àṣírí ẹ̀ ní. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tí n bá sọ fún yín wípé ó mú yes yes, ẹ trust me. Mi ò ní polówó nǹkan tí ò dáa fún yín because mi ò fẹ́ kórúkọ bàjẹ́. Mi ò nítorí nǹkan tí mo fẹ́ jẹ kí n bà ohun tó yẹ kí n jẹ́ jẹ́. Ìdí nìyí tí mi ò ṣe ní mọ̀fọ́ fún yín. Ìdí nìyí tí mi ò ṣe ní gbégbá ẹ̀rọ gùdù wá bá yín. Ìdí nìyẹn tí mi ò ṣe ní mú nǹkan tí ò ṣàrẹ̀ wá fún ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí náà. Kí wá ní àṣírí ẹwà náà? Ó bẹ̀rẹ̀ láti ọṣẹ ìwẹ̀ láti iléeṣẹ́ Danari Skin Care. Òun ni ṣẹ́rí ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi. Wọ́n ní ní oríṣiríṣi. Wọ́n ní colour white, wọ́n ní colour pink, wọ́n dẹ̀ ní black colour. Wọ́n dẹ̀ tún wá ní ní oríṣiríṣi tó máa ṣiṣẹ́ fún different different type of skin. Ẹlòmíì, èèyàn pupa ni. Ẹlòmíì, èèyàn dúdú ni. Ẹlòmíì kò dúdú, kò pupa. Ẹlòmíì chocolate. Ẹlòmíì pupa but kò ń ṣe yóyóyó pupa. Ẹ̀kọ́ mọ̀ pé yes, wọ́n sọ pé ọmọ pupa lẹ́ni yìí. So èyí tí ẹ bá ti fẹ́, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ maintain skin yín, òun ní iléeṣẹ́ Danari Skin Care, òun ni wọ́n máa fún yín. Òun ni wọ́n ṣe ní àwọn product yẹn ní oríṣiríṣi. Wọ́n ní platinum set, wọ́n ní 10 days miracle soap, wọ́n ní organic soap, wọ́n ní luxurious fabric fair lighting cream, wọ́n ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Kò wá tó sórí ọṣẹ nìkan o. Bí wọ́n ṣe ní àwọn ọṣẹ yẹn lóríṣiríṣi, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ní body cream ní oríṣiríṣi tó gbáski, tó mú yes yes. Wọ́n ní àwọn cream yẹn. For example, two type of body cream lélẹ̀. Eléyìí tẹ́ ẹ wò yìí, platinum. Eléyìí, luxurious. Bákan náà dẹ̀ ni wọ́n tún ní àwọn mercury cream àti lóríṣiríṣi. Mélòó ni mo fẹ́ kà? Mélòó ni mo fẹ́ kó sọ́dọ̀ láti advert? Wọ́n ní ní oríṣiríṣi, tó sì jẹ́ wípé kò sí èyí tẹ́ máa lò níbẹ̀ tẹ́ máa ever ever regret wípé ẹ lo product wọn. Ẹ̀yin tẹ́ bá jẹ́ black, tẹ́ fẹ́ black and shine, ẹ gbá wọn láago. Ẹ̀yin tẹ́ bá jẹ́ chocolate, ẹ gbá wọn láago. Ẹ̀yin tẹ́ bá jẹ́ kò pupa, kò dúdú, ẹ gbá wọn láago. Ẹ̀yin tẹ́ bá jẹ́ yellow, ẹ gbá wọn láago. Kò sírú ìtẹ́fẹ́ tí wọn ò ní fún yín. Ẹ̀yin tó bá wá jẹ́ wípé either ẹ pupa díẹ̀ but ẹ like pupa yín yẹn bó ṣe rí, ẹ fẹ́ tàn dáadáa, kẹ́ mọ́ gidi, kẹ́ mọ́ dáadáa, ẹ jọ̀ọ́, ẹ tún gbá wọn láago. Ó tún wà available ní ìkàlẹ̀. Wọ́n ní títí títí. Wọ́n ní àwọn dark knuckle cream, wọ́n ní dark knuckle oil, wọ́n ní cream. Ó depend lórí bí knuckle yín bá ṣe rí. Tó bá jẹ́ wípé ṣe ni knuckle yín dúdú gan, wọ́n ní tó máa fún yín. Tó bá jẹ́ wípé ó kọ̀ dúdú tó rí bálabàla, ibìkan dúdú, ibìkan pupa, wọ́n ní knuckle cream tí wọ́n máa fún yín, tí ó dẹ̀ jẹ́ wípé tí ẹ bá lò ó, ẹ máa mọ̀ wípé yes, ẹ sowó nínú nǹkan tí ẹ fẹ́, òun lẹ rírà.
Bákan náà dẹ̀ tún ni wọ́n tún ní face soap. Face soap yẹn náà mo ń lò, mo ti mú tọ̀dọ̀ mi wọ bedroom. Mo máa ń ṣú ẹ̀ fáwọn èèyàn lórí program mi, but ó ti wà ní bedroom ń sìn. Wọ́n ní face soap tó jẹ́ wípé ẹ lè fi scrub ojú yín, tí mo dé assure yín pé tí ẹ bá lò ó pẹ̀lú face cleanser. Face cleanser mi ti tán láti bí 3 months yìí sìn. Wọ́n ti bá mi send, but kò tí ì dé. So tó bá ti dé, màá wá ṣe another advertisement video tí màá wá fi wọ̀nyí. So ó ní face cleanser náà tó yẹ pé tẹ́ bá lò pẹ̀lú face soap, face cream, kò sí ni bójú yín ṣe lè rí tẹ́ ẹ̀ like ẹ̀, especially ẹ̀yin mummy, ẹ̀yin sister tó jẹ́ pé makeup lẹ́ máa fi ń gbé. Tí ẹ bá lò ó, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé ẹ need àti lo Mary Kay mọ́. Just put on your eyelashes, your wet lips and your eye pencil, that is all. Face yẹn máa gbé jáde without calling makeup artist. That is why I don't use makeup. If you see my face one on one, you will understand what I'm saying. Ẹ gbàgbé pa camera phone. Camera phone, you can't use this to judge my skin, but I'm telling you pé ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ó mú yes, ó gbá skin. So for those of you that need it, ọkùnrin lè lò ó, obìnrin lè lò, kí ṣe obìnrin nìkan lọ́lọ́run ṣayé fún. Ọlọ́run ṣayé fún ẹ̀yin daddy mi náà kẹ́ look handsome, kóbìnrin kóyin lọ́nà báyìí, kó káwọ́ mọ́ wípé, "Yeah, look at this handsome guy. Ọkùnrin ló fine tó yìí, look at his face." Face yẹ lásán, indomie ni kọ́ máa kó jẹ́ wọ̀mùwọ̀mù. So ẹ̀yin náà, ẹ ṣe kí ni? Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí oil tó ṣe kí ni, tó máa jẹ́ kẹ́ dàbẹ́ tó lọ wẹ̀ nínú machine, iléeṣẹ́ Danari Skin Care wọ́n ní. This is dark knuckle oil. This one is for dark knuckle. Dark knuckle lélẹ̀. Wọ́n ní oil náà, èmi náà ní oil yẹn bíbá, but unfortunately ó jábọ́ lọ́wọ́ mi, cover break, ó dànù. I can't use it because tí n bá lò ó, mo máa dòyìnbó, and I don't want to turn to òyìnbó táwọn èèyàn máa wà, àwọn tó yẹ kó ṣàánú máa wọ sọ pé kí ni ẹ mọ̀mọ̀ fún Lady K lówó yìí, ó mà ti ṣe kí ni, ó mà ti lọ jìnnà gan. Tẹ́ bá rí, kò yàtọ̀ sọ́mọ Canada. So I don't want that kind of thing to happen to me. I don't want to use fake life. Ẹ òdí nìyẹn tí mi ò ṣe lè fi advert fún yín wípé look at it, nǹkan tó sọ mí dòyìnbó ni. But mo assure yín, òun nìyí, ó jábọ́ ló fọ́, cover ẹ̀ fọ́, ṣe pé kò sí cover mọ́ lórí ẹ̀, ó fọ́, ó dànù. Òun ni, not that I'm using it. Irú cover, plastic cover báyìí, òun ló wà ń bẹ̀, but unfortunately ó jábọ́, ó fọ́, òun ló jẹ́ kó dànù. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, oil wọn yìí, ó wà very very active gan, ó ń ṣiṣẹ́ gidi gan ni. Ẹ trust me, mi ní fún yín lófo. This one is body oil, this one is dark knuckle oil. Dark knuckle oil òun lélẹ̀. So méjèèjì, ẹ gbàgbé, ó mú yes. So bó ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ bá ti fẹ́ ń bẹ̀, ẹ pè mí lórí WhatsApp. Bákan náà tún wà ní ká tún padà sórí TL Natural Herbal. I'm doing this video for advert, so ó possible kó jẹ́ pé gbogbo program mi tẹ́ bá ti ń rí, tí n bá ti ń ṣe fídíò yìí, lẹ máa máa rí ní towards the end. Mo ń ṣe fún advert ni. Tí n bá ti ráyè, máa ṣe ìmíì tó máa wà òkè dáadáa. Mi ì fẹ́ máa polówó all the time nínú program tí n bá ń ṣe, ju wípé kí n máa attach ẹ̀ mọ́ fídíò tí n bá ti ń ṣe lọ. So now let's go back to TL Natural Herbal. Àgbo jẹ̀díjẹ̀dí, mo ṣe wà, mo ṣe máa gbó tán ni, mo ṣe máa gbó tán ni. Àgbo jẹ̀dí, the soak one, mo ṣẹ̀ṣẹ̀ mú tán ni. Ó wà pa gan gidi. Ẹ̀yin mummy mi, ẹ trust me, tẹ bá gbọ́, ó mú yes. Ó kọjá bẹ́ẹ̀, ó kọjá fẹnuròyìn, ó kọjá fẹnusọ. Ṣẹ́rí àgbo tẹ́ ń wò lọ́wọ́ mi, tẹ bá gbọ́, ajẹ́ bíi dán, gbogbo jẹ̀díjẹ̀dí tó wà ń body yín, ó máa push gbogbo ẹ̀ out. Bákan náà tún wà ní tọmọdé wà, tàgbà wà. Tàwọn ọmọdé lélẹ̀, òun lélẹ̀. Mo ti bù nínú ẹ̀ náà, mo ti soak ẹ̀, tọmọ mi mú. Ẹ rí i pé mo fi nylon wrap ẹ̀ ní kí tó kù má bàa dànù. Eléyìí báyìí náà sì, mo ti bù nínú òun náà, mo ti soak ẹ̀, mo fi nylon wrap tó kù òun náà ni kó má bàa dànù. So òun nìyẹn. Yes, ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àgúnmu, ṣẹ́rí àgúnmu yìí, mi ò ní parọ́ fún yín, ó máa jẹ́ kẹ́ toilet, ẹ toilet to the extent wípé ẹ máa wo gbogbo jẹ̀díjẹ̀dí yẹn bó ṣe máa fà báyìí, tẹ́ máa máa yà mọ́ ìgbẹ́. Ẹ try it and see, mi ní parọ́ fún yín. Ẹ máa máa rí báyìí tó máa máa fà bí okùn, bí aràn báyìí, àwọn ikùn jẹ̀díjẹ̀dí, ẹ máa fi ojú yín báyìí, ẹ máa fi rí nínú gbẹ̀tẹ̀ báyà kẹ́ tó flush ẹ̀. Òun nìyí, mi ò jẹ́ kó wọ́n mi. Èyí ta ní tẹ́lẹ̀ nìkan tó bá mi tún send the new one. Ṣẹ́ ti rí? This is the new one.
Ó ń ṣiṣẹ́ gidi gan ni, ó wà very very active. Gbogbo jẹ̀dí, gbogbo ẹ̀yìn yín tó gan, ẹ̀yìn tó ń ro yín yẹn, gbogbo ẹ̀ máa disappear, ẹ̀yìn yín máa free, ara yín máa já. Ẹ̀yin gan ẹ mọ̀ pé yes, nǹkan jáde ní àgọ́ ara yín. Ẹ̀yin daddy mi, mo fìyọ́nú Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ má wo ara yín níran. Ṣẹ́rí jẹ̀díjẹ̀dí máa ń pa nǹkan ọmọkùnrin. Jẹ̀díjẹ̀dí ó máa ń pa ọkùnrin ní iléeṣẹ́. Iléeṣẹ́ yín ò ní kú, ẹni ẹlẹ́ni ò ní gbaṣẹ́ yín ṣe, ẹ ní gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ. Gbogbo àwọn tẹrí tọkùn lọ́ yan àlè, ẹlòmíì kì í ṣe owó níṣòro ẹ̀, nítorí wọn ò lè ta tẹkọlẹ̀ ni. Obìnrin míì, when it comes to eré orí pápá, ó prefer kó ṣeré orí pápá ju kẹfún lówó aṣọ àbówó bàtà àbówó ohun lọ. A sọ fún yín pé, "My dear, má worry, ní tó ń ṣe fún mi lórí bẹ́ẹ̀dì, I'm satisfied with it, I'm okay," because àwọn obìnrin kan wà, ara wọn oúnjẹ ní kíní ìjẹ fún wọn. Tí wọn ò bá jẹ́ to their taste, kì í ṣe kẹ́ fún wọn lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mejì, no, wọ́n máa jẹ́ to their taste. Wọ́n lè jẹ́ láti alẹ́ di àárọ̀, tẹ́ ó dẹ̀ jẹ́ wípé wọ́n máa gbóṣùbẹ̀ fún yín because you satisfy them. So àṣírí nì fún gbogbo ẹ̀yin daddy, àgúnmu jẹ̀díjẹ̀dí tó máa ya gbogbo àrùn jẹ̀dí yẹn, ẹ máa yá. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín, mo fọwọ́ sọ̀yà fún yín. Ẹ máa ya gbogbo àwọn jẹ̀díjẹ̀dí yẹn dànù síta, tẹ máa fojú yín rí báyìí pé yes, nǹkan jáde lára yín. Ẹ ya nǹkan, ẹ ya nǹkan, ó máa rí tírín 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 báyìí nínú ìgbẹ́ yín. Tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jáde, bá kí kọ̀tọ̀pọ̀ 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 kọ̀tọ̀pọ̀, tó bá wá ti ń jáde tó ti ń jáde tán, gbogbo okùn jẹ̀dí yẹn, jẹ̀dí lókun àràn nínú àgọ́ ara, gbogbo ẹ̀ báyìí lẹ máa yà tẹ máa rí. So bí yẹn náà ṣe jẹ́ nìyẹn. Followed by high blood pressure. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ṣe rí high blood pressure, diabetes, ó jẹ́ nǹkan tó ní agbára gan, àìsàn tó dẹ̀ gbóògùn. Ọlọ́run ò ní fi ṣẹnikẹ́ni nínú wa. So ẹ̀yin tẹ́ bá ní diabetes, tẹ́ ní high blood pressure, ẹ gbọ́dọ̀ máa lo oògùn yẹn déédéédéédéédéédéé tẹ́ máa fi mọ̀ pé yes, ó ti lọ. Ṣẹ́rí tó bá ń sọ̀rọ̀ nípa àgúnmu ewé àtegbò láti fi cure diabetes àti high blood pressure, ó wà téèyàn ò ní gbúròó ẹ̀ mọ́. Ó wà, but kì í ṣe ohun tó ẹ máa sáré ṣe kí ni tẹ máa ní àmọ́ tí lọ lóṣù kan kò ṣiṣẹ́ mọ́. No, because kì í ṣe jọ́ kan ní kíní yẹn débẹ̀. Ṣẹ̀dẹ̀ yìí, high blood pressure àti diabetes, ó máa ń já oògùn. Nǹkan tí mo ti experience èyí ní high blood pressure, ó máa ń já oògùn. Mo dẹ̀ tí rẹ́ni tó ti experience diabetes náà rí, ó máa ń já oògùn. That is why tó yẹ pé èèyàn gbọ́dọ̀ lo oògùn sí dáadáa. Ọ̀rọ̀ ẹ̀ dàbí oògùn ẹni tí jẹ̀dí tó máa ń yọ ìròbó yẹn tó bá ṣe ni. Èèyàn tó bá ti experience ẹ̀ yá mọ̀ pé kíní yẹn já oògùn ju kí ló dálẹ̀ lọ. So nǹkan tí mo try láti sọ fún yín ni wípé ẹ try láti lo àgbo àgúnmu fún high blood pressure àti diabetes. Ó máa lọ, ó máa lọ. Kò sí bó ṣe lè sọ wípé òun strong tó. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí yẹn Natural Herbal. Ṣẹ́rí tẹ bá wá ṣe ń lo oògùn yẹn, ẹ máa fún wọn ní feedback, because ó tún wà grade by grade. Ìyẹn diabetes, I'm talking about diabetes now. Diabetes ṣẹ̀ṣẹ̀ mú ẹlòmíì ni, ẹlòmíì ó ti pẹ́ lára ẹ̀ kó tó tètè detect wípé òun ní diabetes. So irú yẹn sì ó ti gba degree. Degree yẹn lẹ́yìn máa wá gbà kúrò lọ́wọ́ ẹ̀, lẹ́ máa wá fún ní no number. Kẹ́ tó wá lè gba degree yẹn kúrò lọ́wọ́ ẹ̀, àkọ́ṣẹ́ lẹ máa ṣe. Kí ni iṣẹ́ náà? Ni wípé ẹ máa lo àgbo dáadáa. Àgbo yẹn á bẹ̀rẹ̀ sí ní tì jáde láti irun orí yín báyìí ló máa ti tì jáde dé ìkànnù ẹsẹ̀. Kò lè máa tì í bọ̀ láti irun orí sìn kó tì dé ikùn kẹ́ stop, kẹ́ ní à diabetes mi, mo ti lọ ṣe test ẹ̀, sugar level mi ti wà okay, ó ti wálẹ̀, kẹ́ wá stop ẹ̀. Tẹ́ bá stop ẹ̀ láàrin méjì tó ṣiṣẹ́ dé yẹn, á tún pick padà látẹsẹ̀, á tún padà sórí. Òun lẹ́lòmí máa fi sọ pé à diabetes òun dẹ̀ ti lọ, àfi bó ṣe máa tó bí 6 months lòun tún experience ẹ̀, látara wípé kí ni ẹ jẹ́ kógùn tẹ lò yẹn kó ṣe iṣẹ́ yẹn tán, kó fọ gbogbo ẹ̀ jáde lára tán. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ tán, òun ló fà tó fi wá lọ pick padà. So ẹ ní láti lògùn yẹn dáadáa, kẹ́ rí wípé yes, ó lọ. Even after tẹ́ bá ṣe test, tẹ́ rí pé yes, kíní yìí ti lọ, sugar level yìí ti wà okay, ẹ try kẹ́ tún lo oògùn yẹn fún bíi 2 months or 3 months sí. Tó lọ bá fún yín láǹfààní gan, lè lọ fún bíi 6 months sí, kẹ́ mọ̀ wípé títí ayé àìnípẹ̀kun, ẹ tún gbúròó ẹ̀ mọ́, ẹ tún gbúròó ẹ̀ mọ́ láíláí. Gbogbo èyí tó bá sá sínú èékánná ẹsẹ̀, oògùn yẹn á wá jáde. Àsìkò tó tiẹ̀ ti ń dínkù yẹn, lògùn yẹn máa ṣiṣẹ́ fast fast, ló máa pick, because èyí tó fi ṣẹ̀ṣẹ̀ lọ ń kó gbogbo ẹ̀ látòrí yẹn, kò sí nǹkan tó ń kọ mọ́ látòrí yín. Ìsàlẹ̀ ló dẹ̀ fẹ́ pack tó kù lọ. So ó máa tún wá ṣiṣẹ́ fast fast. Ẹ̀yin gan ẹ̀ mọ̀ pé yes, àlàáfíà tó yín láyọ̀. Lágbára Ọlọ́run, àní ṣàìsàn. Ẹ jọ, àlàáfíà ó ṣe kókó, ìlera lògùn ọrọ̀. Ẹ lo oògùn tó dáa. Ṣáà gbogbo àwọn oògùn òyìnbó yìí, For better, for worse ni o, for better, forever and ever, amen ni. But àgbo, ẹ máa stop ẹ láàrin méjì nígbà tọ́lọ́run bá ti ṣe kíni, tó ti dá àlékún àlàáfíà padà sára. So ẹ pè mí lórí WhatsApp number mi or kẹ́ text mi kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lose weight, ẹ rí i pé sometimes Lady K máa tóbi wá, sometimes mo máa jò. Yes, because I don't want to become horrible. That is why I keep on taking medicine and not all the time, because gbogbo nǹkan tá à ń jẹ nílùú òyìnbó, ó add the fat sí àgọ́ ara wa. Too much of fat is not good. Ẹlòmíà tóbi bẹ̀rẹ̀ kẹta máa sọ pé èmi mo sanra tó, èmi mo ṣe. By the time tí wọ́n bá lọ ṣe proper test dáadáa, wọ́n á mọ̀ pé ọ̀rá ti pọ̀jù ní body wọn, and it will be giving them some different type of sickness. Wọ́n á máa feel so many things yàtọ̀ sí ẹni tí Ọlọ́run fún ní ẹ̀bùn sísanra láti lẹ̀. Èèyàn tó bá ti jẹ́ pé ìjẹkújẹ ló jẹ́ kó tóbi, ó máa máa experience different different type of sickness. So láti má wàá jẹ́ kí rẹ̀ kó ṣẹlẹ̀ sí wa, wọ́n ní oògùn tẹ́ lè lò fún flat tummy. Ṣẹ́rógùn flat tummy yẹn náà ló máa jẹ́ kẹ́ lose gbogbo weight yẹn, gbogbo weight tó tóbi pápápápá yẹn, gbogbo ẹ máa já. Tí mo tún lè fọwọ́ yẹn náà sọ̀yà fún yín because mo ń lò. I also have it here, let me show it to you. Òun nìyí, oyin lẹ máa fi la oyin. Òun ní oyin lẹ máa fi la. Kì í ṣe nǹkan tẹ máa lò all the time, kì í ṣe nǹkan tẹ máa lò every month, no. Tẹ bá ti lè lò, tára yín bá ti já, fàájì ló dẹ́kù. Ohun tó dẹ́kù ni pé kẹ máa mú àgbo jẹ̀dí lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So gbogbo jẹ̀dí tó bá tún fẹ́ sápamọ́ sí body, tó máa jẹ́ kíkùn tóbi, kínú máa yọ, kí gbogbo ẹ̀ máa yọ, ẹ máa push gbogbo ẹ̀ out. Ẹ̀kọ̀ọ̀kan lẹ máa máa lò, not all the time. So ìyẹn lélẹ̀. Bákan náà tún wá ní, wọ́n tún wá ní ti manpower. Ṣẹ́rí manpower yẹn, àwọn daddy, mummies, wọ́n tẹ̀ ti pè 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 pé Lady K, àwọn ò mọ̀ pé oògùn ìbílẹ̀ wà tó lè máa jẹ́ kí ọkùnrin kó máa knack obìnrin báyìí. Wọ́n ní why not tí ó sì ẹ rí àwọn bàbá 90 years, ẹ gbọ́ pé bá mi bímọ, àyè máa wò pé àti ọ ìjádùrú bàbá ẹ ó bímọ, kí bí ló fi ṣe? Wàláì tàláì, àgúnmu ni wọ́n ń lò, egbòogi ni wọ́n ń jẹ. There are so many things tẹ́yìn yóò máa ṣe rí ẹ̀ tí mi ò dẹ̀ ní ìjùlẹ̀ fún yín, tó jẹ́ pé ó good gan fún àwọn daddies láti máa lò. Ó máa jẹ́ kẹ́ máa pé lọ́lá, nǹkan ọmọkùnrin yá máa dìde lásìkò, ẹ máa ṣe lásìkò, ẹ ní weak on bed, wọn ò ní gbóúnjẹ alẹ́ yín lọ fọlọ́gbò jẹ. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin 30 70, ẹ̀yin mummy tẹ́ mọ̀ pé àwọn daddy ti 70 and ẹ sì fẹ́ káwọn daddy ṣe máa perform, ẹ chat mi lórí WhatsApp, ẹ béèrè fún phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ wá pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ wá sọ fún wọn pé ẹ nídìí àgúnmu manpower fún daddy. Ẹ gbàgbé pé daddy ti 70, ẹ gbàgbé pé wọ́n ti 80. Daddy ó mọ̀ fi kíní ilé yín kiri inú ilé ni. Fún ẹ̀yin gọlẹ́ tí wọ́n máa sọ wípé wá, arákùnrin, ṣó mọ̀ pé ó ti dàgbà ó, bó ṣe ń ṣe é ló ṣe rò pé gbogbo yẹn ṣì wà ń bẹ̀, torí pé kí ni, ó máa dìde. Bàbá tó jẹ́ wípé ẹ̀yin lẹ̀ ń jókòó léṣo tẹ́lẹ̀, wọ́n máa ká yín ní bí ẹja gbígbẹ. Wọ́n á ká yín wá ní kẹ́ ṣe doggy, kẹ́ ṣe angle 60, angle 90, gbogbo style bàbá máa ní kẹ́ ṣe, because ó máa wọ bàbá ní body dáadáa. Wọ́n á gbóyin dáadáa, yín á balẹ̀, inú yín á dùn, ayọ̀ yín á kún, ẹ mọ̀ wípé Jésù lolúwa. So ìyẹn bẹ́ẹ̀, ìyẹn náà ti dúró bẹ́ẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ bá tún wá nídìí oyin, ẹ nídìí oyin gidi, oyin original tí kì í ṣe fake, tí kì í ṣe oyin ìrèké, kì í ṣe oyin ẹ kí ló tún máa ń pe àwọn kinní. Ẹ jọ, ẹ pè mí lórí WhatsApp kẹ́ order fún, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí anything spiritual, maybe ẹ nídìí lọ́fíńdà, either lọ́fíńdà tó ti bless, tó ní àwọn iṣẹ́ ìṣẹ́gun, àánú, aṣínà nínú, ẹ pè mí. Ọ ọṣẹ lẹ fẹ́, ẹ kàn nídìí victory soap. Ó ṣe pàtàkì. Ṣẹ́yílé ayé yìí, ogun ni. Èèyàn tí ẹ̀rọ kàn sí á máa gbógun tì yín. Ẹ léèyàn wá lé yín kọ́ ló ń ṣàánú wá nu ayé yìí ni. Ẹ léèyàn wá lé yín, ẹ kórìíra èèyàn, wá dẹ̀ máa wò yín báyìí, wá dẹ̀ máa bínú orí ara wọn láì ṣàwà. So gbẹ̀yìn tẹ bá ní the victory soap, mercy soap, victory oil, mercy oil, ọṣẹ àánú, lọ́fíńdà àánú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí lórí WhatsApp kí n put yín through fún yẹn náà. So àti oyin, bó ṣe jẹ́ nìyẹn. Ká padà sí ti bag. Yes, ẹ̀yin mummy mi tẹ fẹ́ lo bag tó wà pa, ẹ̀yin bó ṣe wà, àgbo àtàgúnmu lókun náà mo ń lò ní o. Kó tó tán, mo tún ti order, because gbogbo nǹkan tá à ń jẹ, ṣúgà ṣúgà ni. Òun mo ṣe ṣì láwọn tuntun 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 tẹ̀yìn lọ́wọ́ mi yẹn. So bó ṣe jẹ́ yẹn náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bag, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra bàtà láti iléeṣẹ́ Unique, Ẹ̀yin náà fífi ẹ gbá mi láago. Ẹ wo àwọn leather bag gidi, àwọn original original ṣe tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó bá mi send lé mi. Even gbogbo àwọn ti danari náà, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ send new new one sí mi ni. Ẹ mọ̀ pé mi ò mú òfò fún yín. Ẹ̀yin tẹ́ bá ń wò mí for the first time, ẹ̀yin ló máa wò pé à ẹ tí mọ̀ bó ṣe ń lọ. Àwọn nǹkan táwa ń tà lórí platform yìí nìyẹn, tó dẹ̀ ń jẹ́ bíi dán tọ́lọ́hún dẹ̀ ń fi àṣẹ sí. Èyí tá a bá sọ fún yín pé bó ṣe máa ṣiṣẹ́ níbẹ̀ ṣe máa bá nìyẹn, pẹ̀lú àtìlẹyìn ọba tó dá ayé àtọ̀run. Now, leather bag rèé. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí shop, ẹ fẹ́ lọ sí office, ẹ fẹ́ lọ sí party, àwọn correct correct leather bag, àwọn correct correct purse. Mo ti display ní different different type of purse lórí program tá ti fi ṣe advert. So wọ́n ní àwọn different different type of purse, different different type of bag tẹ́ lè lò lọ sí party, tẹ́ lè fi ṣe fàájì lóríṣiríṣi. Wọ́n dẹ̀ ní àwọn aṣọ náà. Kí ló ti pè, Japan ni wọ́n wà, wọ́n dẹ̀ ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. So ẹ fẹ́ ṣe party, ẹ ń wá ẹni tó máa bá yín mú aṣọ, ẹ kò fẹ́ gbé aṣọ fún anyhow person kó bá yín máṣọ tẹ́ máa lò fún party yín, ẹ pè mí kí n fún yín phone number Unique nílùú Japan. Ankara lẹ fẹ́ mú ni, Kampala lẹ fẹ́ mú ni, lace lẹ fẹ́ mú ni, foil ni, Swiss ni, anyone tẹ́ bá fẹ́ mú tó jẹ́ latest latest one, àwòtúnwò, ọ wà níkàlẹ̀ ní sẹpẹ́. Ẹ pè mí lórí WhatsApp number ọkẹ, text mi. Tẹ́ bá pè mí tí mi ò gbé, ẹ text mi pé tó mo nídìí nǹkan báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ máa dá yín lò, máa attend sí yín, máa put yín through ibi tẹ́ bá máa ti get ẹ̀. Ojú òní tí wà ní ráwáráwá tì. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wá jọ gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ bá mi share program yìí, ẹ bọ́ ọmọ yín polówó ọjà. Ajé àwọgbà títí yín náà, èkúta onídé báyìí ẹ̀ níjòyà pàtẹ́mátà. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní any country, any country, tẹ́ bá need àwọn spiritual something, àwọn iṣẹ́ ètò àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Bible gan jẹ́ kó yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́. Ó wà ní Bíbélì, ó ní búburú ní gbogbo ọjọ́. Ó ní nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ènìyàn ò fẹ́ ká rẹrù ká sọ àforí ẹni. Ẹni tí wo ò lérò pé ó ń gbógun tiẹ̀, á dẹ̀ joyè igi burúkú tó máa máa dáná ẹrú, á joyè ẹni bí tó kàn máa máa gbé ogun tiẹ̀. Àwọn ogun kan wà tó yẹ pé from nowhere téèyàn ò expect, á dẹ̀ máa yọjú síyàn. Kí wá la lè fi ṣẹ́gun gbogbo orú nǹkan báyìí lẹ́yìn àwẹ̀ àtàdúrà? Ọlọ́run ò kọ́ àjò. Àwọn ṣe ìṣẹ́gun wà tẹ́ lè lò, àwọn ṣe àánú wà tẹ́ lè lò, tó dẹ̀ jẹ́ wípé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ẹ máa ráàánú gbà, ogun ayé yín á ṣẹ́. Same thing, anything tẹ́ bá ti need tó bá ti jẹ́ fún spiritual something ni, please don't hesitate to call Lady K Ìfẹ́ Olúwaṣọ. Call me on my WhatsApp number or kẹ́ chat mi, lẹ́sẹ̀kẹsẹ̀ máa put yín through bẹ́ẹ̀ ṣe máa get. Ẹ̀yin tẹ́ fẹ́ ra oyin náà, ẹ pè mí. Ẹ oyin dá, oyin gidi. Even ẹ̀yin tẹ́ bá fẹ́ máa maintain skin yín gan wá pàgọ́, is a thing you can be using. Original honey is good for face. Oyin gidi dá fún face. So there are so many things tẹ́ lè lo oyin fún. Ẹ lè fi mu tea. So ẹ̀yin tẹ́ bá nídìí oyin gidi bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí lórí WhatsApp number mi. Ojú òní tì wá, mi ò ní wá gbogbo yín tí gbogbo yẹn látìlẹ́yìn Lady K Ìfẹ́ Olúwaṣọ, Lady K News Carrier, Lady K Baby of Yorùbá Nation. Thank you so much, I really appreciate it. Ẹ má gbàgbé, actually ó yẹ kí n ti máa sọ láti bí ijọ́ 3, but nítorí ìṣẹ̀lẹ̀ tí màmá Fáṣákí, òun ni mo ṣe kí ni mo ṣe tẹ pause. But ju gbogbo ẹ̀ lọ́nà, Ọlọ́run lọ́ba alápá dúpẹ́, àmọ́ dúpẹ́ náà ni. Ẹ má wọ́n gbàgbé pé next month á pé 3 years tí wọ́n release mi ní prison. Ṣẹ́rí next month yẹn, gẹ́gẹ́ bí mo ṣe máa ṣe lọ́dọọdún pé mo máa ṣe party, but this year mi ò ní party kankan ṣe. Mo fẹ́ kẹ́ support mi, financial support. Ṣé mo pé ti last year ó ti bọ́ sásìkò tí mo ti ń prepare àti máa bọ̀ wá sí Canada. So mo lọ sí school àwọn àkàndá, a lọ ra oúnjẹ fún wọn. BBC News gbé ìròyìn yẹn lọ, mo dẹ̀ gbé sí live, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi rí. But this year, mo fẹ́ ká empower àwọn àkàndá, àwọn àkàndá tí wọ́n kọ́ iṣẹ́ tí wọn ò ríṣẹ́ ṣe. Àwọn ni mo fẹ́ kẹ́ fún mi ní support, tí mo fẹ́ ká empower. That is my thanksgiving for this year. Mi ò ṣe party, mi ò ṣe party. Ó lè di next year kí wá ṣe party. Oyin ní orúkọ Jésù, oyin ní ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní kí wá ṣe party. Mo lè ṣe yẹn next year, but this year, thanksgiving mi for 3 years anniversary tí wọ́n release mi nínú cell. Èèyàn lè máa wò pé kí ló special nínú ọjọ́ yẹn fún mi. Ó special gan nínú ayé mi. Èmi ni ó yé.
Èmi ni ó yé ìrìn àjò tí mo rìn. Ẹ̀wọ̀n lájá tó bá wọlé ẹkùn kò ní farare lọ. Ajá mi wọlé ẹkùn, ó farare lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá all over the world, gbogbo yín lẹ mọ̀, ẹ understand jù mí lọ. Àtìlẹ́yìn Ọlọ́run ni mo fi bọ́. Fídíò ìjọ yẹn, ó fẹ́ pa ọ̀tá mi ni, ṣùgbọ́n Ọlọ́run ò wá jẹ́ kí n kú. Màá máa mark ẹ̀ ní every year níwọ̀nba ìgbà tí mo bá ṣì wà láyé. Màá máa mark ọjọ́ tí mo dá ẹsẹ̀ mi kúrò nínú àhámọ́ DSS, níbi tí mo ti jẹ ìyà tí mi ò jẹ rí ní ayé mi, níbi tí mo ti bẹ̀bẹ̀ fún ikú tí mi ò rí ikú, níbi tí mo ti wò sùnsùn tí mo yíra mi lọ́rùn, tí ẹ̀mí yẹn ò dẹ̀ bọ́, tó dijọ́ kejì tó tún rush mi lọ sí hospital, tọ́lọ́run ò dẹ̀ yọ ẹ̀mí yẹn. So màá continue àti máa ṣe thanksgiving yẹn. I have a lot of reasons láti máa ṣe ọpẹ́ yẹn. Mélòó ni mo fẹ́ kà? Ìrìn àjò yìí náà ni mo lọ, ni mo dé, ni wọ́n sọ mí ládòkù DSS. Ìrìn àjò yìí ni mo lọ, ni mo dé, ni mo gba orúkọ oríṣiríṣi. Ìran mi ò ṣẹ̀wọ̀n rí. Àtijọ́ tí mo ti dáyé mi, mi ò lọ kíyàn police station rí débi tí màá ní mo fẹ́ lọ bail èèyàn. Kò dẹ̀ ṣẹlẹ̀ sí ìyá àti bàbá tó bí mi náà. But look at me, mo dẹni tó lò 4 months nínú ẹ̀wọ̀n láìsí nǹkan kan. Kò sí rédíò, kò sí fóònù, kò sí anybody àfi Ọlọ́run. Èmi àti kòkòrò lájọ máa ń ṣe night vigil. Kòkòrò ni mo fi ṣe ọ̀rẹ́ nínú cell. Ọlọ́run dẹ̀ yọ mí. Máa continue àti máa ṣe thanksgiving yẹn every year. So mo need the financial support yín. Gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, tí inú yín bá dùn sí testimony mi lọ́dọọdún, ẹ support mi. À ń gbé sí life. Àwọn àkàndá ni mo fẹ́ empower for this year. Next month dẹni on the 22 ló máa pé two two ẹ ló máa pé 3 years. So that 22, I'm going to mark it. Máa empower àwọn àkàndá, máa fi ṣe ọpẹ́. Ìjọ ọpẹ́ mi nìyẹn. Ojú òní tí gbogbo ẹni tẹ́ bá fẹ́ support mi, financial support, at least as from now, ó yẹ kí n ti máa wo nǹkan tó wà nílẹ̀ kí n lè mọ bí mo ṣe máa empower àwọn àkàndá tí wọn ò ní ojú méjèèjì, tí wọ́n kọ́ṣẹ́, àbí àwọn tó ti jẹ́ arọ tí wọ́n níṣẹ́ ọwọ́ ṣùgbọ́n tí ò sí bọ́ ṣe fẹ́ ṣe. Àwọn ni mo fẹ́ empower for this year. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ support mi, please, ẹ feel free, ẹ pè mí lórí WhatsApp or kẹ́ text mi pé, "Lady K, account wo ló fẹ́ fi gba owó yẹn?" Màá dẹ̀ send ẹ̀ sí yín. Ojú òní tí mi ní wá yín tí o. Owó ọpẹ́ lẹ máa máa ná, ẹ̀ ní náwó bànújẹ́. Owó ayọ̀ lẹ máa máa ná, ẹ̀ ní náwó ẹkún. Gbogbo ibi tẹ́gbẹ́ yín bá wá ti ná owó pẹ̀lú ijó àti ayọ̀, ẹ̀yin náà á máa bá wọn ná ni. Ibi tí àwọn ẹgbẹ́ yín bá ti ń fi ìbànújẹ́ àti ìnira náwó, ẹ̀yin ò tiẹ̀ ní wòsè méjì báyìí pẹ̀lú ọpẹ́ pé Olúwa ó ṣe é nítorí tí o fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ àti lè ṣe, lẹ́yìn màmá fi náwó ọpẹ́. Ẹ̀yin ò ní bá wọn náwó ìbànújẹ́. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín. Thank you so much. Please and please don't forget to help me to share this broadcast. Ẹ bá mi share, share. Ṣe wá rí fídíò yìí sìn, òun ni màá máa attach mọ́ gbogbo àwọn program tí n bá ti ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, not all the time, lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan. Ẹ subscribe sí YouTube channel Lady K News Carrier, kẹ́ dẹ̀ bá mi turn notification bell yín. Ire o.